Ẹ̀yin èèyàn wa, olórí ẹbí Fùsẹ̀ǹgbùwà ti jáde sọ̀rọ̀ o. Olórí ẹbí àwọn Fùsẹ̀ǹgbùwà ní ìdílé tó ti ń jẹ ọba Àwùjalẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ti jáde sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé àtàwọn ọmọ ọba tó kù. Ṣe mọ̀ pé àwọn kan ń fi ẹ̀sùn kan àwọn ẹbí Fùsẹ̀ǹgbùwà wípé ńkọ́ o, pé torí pé wọ́n ti gbowó ni wọ́n ṣe fẹ́ kí Wàsíù Àyìndé kóun náà jẹ ọba Àwùjalẹ̀. Wọ́n ti padà jáde sọ̀rọ̀ lórí ẹ̀ o. Wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí kò bá ṣe é sọ, ilé ẹjọ́ bá wọn dá o. Ẹ wo, ẹ má jẹ́ ń da yín lágara, ẹ farabalẹ̀, ẹ wá lọ gbóhun tí olórí ẹbí Fùsẹ̀ǹgbùwà tí wọ́n tún sọ.
Ìsinú eléṣẹlẹ̀ àti ṣe iṣẹ́ ní dojú àmẹ́ dídẹ́ ní mòfin tí dé ìjọba náà mòfin èsì irun ní orílẹ̀-èdè Nàìjíríà. That's right, there are good human rights, so èsì no high tí nǹkan náà lè wà. We are under our rights, àwa nàbẹ́ ẹ̀tọ́ wa. Èsì awuyewuye kan, òfin náà bọ́ ń ṣiṣẹ́.
Awuyewuye tó tún lọ lórí ayélujára wípé àwọn olórí ẹbí wọ́n ti gbowó fún àwọn kan, wọ́n ti ṣe báyìí, wọ́n ṣe báyìí. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Olórí ẹbí gbowó fún àwọn lè sí.
Wọ́n ní àwọn kan gbowó fún àwọn olórí ẹbí kan wípé torí náà wọ́n fẹ́ compromise àbí nǹkan kan.
Owó lè gbowó olórí ẹbí. Olórí ẹbí ìṣàfọ̀bàjẹ́. Olórí ẹbí ẹ lè mọ ọmọ ọba, àwọn afọbajẹ rè máa mọ ọmọ yè kan bá mú tán, wọ́n tún gbé lọ́dọ̀ state executive. Àwọn yẹn dẹ́ máa gbé òfin lé bẹ́ẹ̀ lè mọ owó olórí ẹbí. Wọ́n kàn ìgbésí ayé rúmọ̀ ra wa yìí, rán rí rán mọ̀ rán lè ṣe rán sọ kí ọba mówó olórí ẹbí kọ́. Olórí ẹbí kọ́ ẹ máa yàn ọba, àwọn afọbajẹ ẹ máa yàn ọba kọ́ wá àbátúyàn òun lọ rí state executive ló fi wíwẹ́sẹ̀ nílé ẹ̀ bá àgíw yẹn kọ́ńdẹ́rì olórí ẹbí wọn fún owó kan sọ.
Ẹ ṣeun gan, bàbá mi.
Ifi owó yẹ kan dá ní tí èmi nágùsẹ̀bí nígbà kan bọ̀ lọ́wọ́ wọn, ìbádẹ́ lè jáde fún gbà ya ìsílẹ̀ kan lọ́wọ́ òun kó wá kó proof òwe sọ̀rọ̀.
Ẹ ṣeun gan, bàbá mi. Ẹ gẹ́gẹ́ bí olórí ẹbí ilé Fùṣẹ̀gbùà tó dẹ̀ jẹ́ akíkanjú ẹ tí gbogbo èèyàn ń gbóríyìn fún, bàbá, ẹ sọ fún gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko, nítorí pé gbogbo Ìjẹ̀bú ganu, wọ́n dẹ̀ ń wò pé ah, ilé Fùṣẹ̀gbùà, kí ló fẹ́ ṣẹlẹ̀? Bàbá, ẹ fi fún àwọn ọmọ Ìjẹ̀bú ní
Ohun rere máa ṣẹlẹ̀ àti fún wọn lọ́kọ̀ balẹ̀ fọ ẹnu orí rẹ̀ pé torí rẹ̀ pé kó ní làǹkàyè, kó má tún ilé ṣe, kó má tún dédé Ìjẹ̀bú ṣe àtàkìlẹ̀ Ìjẹ̀bú. Èyí ṣọba ẹ̀ má tilẹ̀kùn mọ́ rí náà fi òun rà máa mú tí Adétọ̀nà ti kọ́ ẹnu ọgbọ́n so that ìwé lè ṣe rẹ̀. Ó mọ̀ gbà méjì ń gbé Síkírù Káyọ̀dé lọ kóòtù ní ilé inájọ́ ayé rẹ̀. Òun àti ṣùgbọ́n mo gbé wọn lẹ́lẹ́jọ́, mo lè gbàdájọ́. So èso ọba ilé ṣe rọ́ọ̀fù lójú èmi a kì í fọ adéròde ẹ̀ tí gbogbo wa ni ṣàkàn fọkọ represent èsì mo ti fọkàn wọn balẹ̀. Kò bá ẹlẹ́ lè kọjá yìí ìsàlẹ̀ àmọ̀ ní ọmọ mu bọ̀ tẹ́ lè ṣe mess ní bàbá wa dédé ní sọ́fà mi jìyà for over 18 years ní gbogbo Adétọ̀nà lọ nílé ẹjọ́ kó ṣe wọn ti kọ́ bá dẹ̀ ti gbé lọ káfọ́ mi pè nẹjọ́ fọ́n gbọ́ bá nẹjọ́ mi máa pè nẹjọ́ máa jẹ̀gú mo pè nẹjọ́ mo kú jẹ̀gú mo rẹ́yìn rẹ̀. So èsì ọba ilé dàn rọ́bìṣì.
Ẹ ṣe gan, bàbá wa. Orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ ní.
Àyàmọ Adédòkun Ajídàgbà, olórí ẹbí ilé Fùṣẹ̀gbùà.
Ṣé bọ́dà yín fẹ́ tó
Ṣé ẹ rí, níwájú Ọlọ́run àtẹ̀yàn, bàbá of 82 years ó pè mí, ó lóun rí wọn làwọn rí the last video tá a ṣe. Mo wá ní bàbá yẹn wá ní ṣé mo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Mo ní ẹ̀. Ó lọ́mọ Fìdípọ̀tẹ̀ lòun, ó dá orúkọ ẹ̀, àwọn orúkọ ńláńlá tó ń fi ń kọrin yẹn ni mi ìfẹ́ dárúkọ wọn. Wọ́n ní bàbá Òṣìnáwọ̀, wọ́n léèyàn kan wá from that Fìdípọ̀tẹ̀ pé ó ńlá ó ti fèsì K1 rí, kó bèè lọ́ọ́ pé ta ni bàbá àtìyẹ gangan ní Fìdípọ̀tẹ̀ yìí gangan gangan. Ó dárúkọ bàbá yẹn. Wọ́n ní kí bàbá yẹn, wọ́n ní bàbá yẹn ló jẹ́ kó yé mi pé Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ àti Fìdípọ̀tẹ̀
Ẹ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ló jẹ náà.
Ló jẹ ẹ. Bàbá yẹn ló, èmi ò mọ, èmi kàn wẹ́ èmi èmi ò mọ.
Ọ̀túnba Fìdípà ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ má gbàgbé wípé mo sọ fún yín ní program tẹ́ ṣe the last time pé olórí ọmọọba náà, ọ̀tẹ̀ ló mú orúkọ oyè yẹn jáde, kì í ṣe oyè.
Ló mú title yẹn jáde, honorary yẹn, ọ̀tẹ̀ ló mú jáde.
Bàbá yẹn ní nǹkan tó jẹ.
Oyè tó yẹ kó jẹ gangan ní continuation of ọ̀tẹ̀ olórí ọmọ ọba.
Wọlé tún gbédè yìí, ẹ tún ẹ mú táìtù mi jáde ni.
No, to be frank, no. Fìdípa ọ̀tẹ̀ mọ́lẹ̀, sọ́tẹ̀ yẹn kú ni.
Bàbá yẹn ní oyè tó jẹ́ yàtọ̀ sí Fìdípọ̀tẹ̀ gangan ni kò ó ní bọ̀ wọ́n ṣẹ̀ wá áàdì Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀.
Ọ̀tẹ̀ yẹn continue ni. Ẹ Google ẹ̀ náà, ẹ wo Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ bóyá ẹ̀ ní rí ẹ.
Ó ní Ó dẹ̀ pé ó ní Ọ̀ṣínúsì ni bàbá Ọ̀túnba Fìdípọ̀ṣẹ̀ yẹn.
Google ẹ̀ náà. Exactly.
Because bàbá yẹn, ẹbí lòun àti brother and sister ni wọ́n. Mo ní brothers ni wọ́n, bàbá tí mò ń sọ rádà.
Kò sí wàhálà. Ẹ má bínú, ẹ jẹ́ kí Bọ́lájí bá sí àkóso ọ̀rẹ́ ẹ̀ lọ sí kí wọ́n kò sí lọ sí kóòtù apẹ̀rẹ̀ náà fún máa jọ fi kó ẹ̀sìn wọn wálé. Ṣé bàṣẹ́ àlòun yìí rù kiri ní 21 century? Apẹ̀rẹ̀ náà fi kẹ̀sìn wọn wálé. Ẹ má sọ̀rọ̀ yìí lọ.
So bàbá yẹn wá sọ nǹkan kan, ó ní "I can tell you categorically," ó ní he is not from Fìdípọ̀tẹ̀ family. Ah, mo ní bàbá, kí ewu lẹ tún sọ yìí? Bàbá bá ń kà á fún mi, ó ní òun rèé, ó ní òun ó ní àsìkò tí tó tí gbogbo èèyàn máa jáde o. Ó ní because ọ̀rọ̀ máa jáde pé tó bá fi jẹ́ ìtàn tí oníkálukú ò yẹ kó gbọ́, wọn á gbọ́. Bàbá tó sign, ẹni tó sign fún Wàsíù náà sọ pé kò ń sọmọ kókó kò wá from Fẹ̀sùgù pé bọ̀ gbogbo àwọn èèyàn gbẹ̀gújẹ, wọ́n bo mọ́tò mọ́lẹ̀, wọ́n ṣe sómi ọ̀làdé o. Ó dà pé Mr. Ọláyẹn lélẹ̀. Ah, ó dà pé kì í ṣàwọn o, ṣáwọn ni ṣá.
Ọlákọ, ọlákọ lélẹ̀.
Àwọn kọ́. So mo wá wò pé ṣé ó possible kó má wá láti bí yìí ni? Bàbá yẹn ní no.
Ẹ kàlẹ́.
Pé ẹ̀ka lẹ́sà pé àwọn mọ̀ gbà tí wọ́n bá sọ story ìgbà tí Okay, sir.
Ṣe rí, ẹ má bínú máa, mo kàn fẹ́ sọ sí nǹkan tẹ́ sọ yẹn ni. Ṣe rí bàbá tó ṣe nǹkan yẹn, bàbá náà play game ni. Ṣe mọ̀ pé bàbá náà, wọ́n ti gbá bàbá sí ẹ̀yìn. Meanwhile, bàbá yẹn gangan ló yẹ kó jẹ́ olórí ẹbí gangan.
Tí bàbá tó pè mí tó sọ̀rọ̀ 82 years yẹn.
Ẹ bàbá 82 years yẹn gangan ló yẹ kó jẹ́ olórí ẹbí, but wọ́n ti gbá bàbá yẹn sẹ́yìn because according to nǹkan tí bàbá sọ, bàbá yẹn gangan gangan ni ọmọ ọkùnrin. Àwọn tó ń fi ṣe, àwọn tó ń pera wọn ní olórí ẹbí ń sìn, ọmọ obìnrin ni wọ́n, àwọn méjèèjì.
Ọ̀nkú, sẹ́yìn mọ bàbá tó sọ̀rọ̀ yẹn ni? Àbí ẹwà mẹ́gbàá tí wọ́n pè?
Mi ò sí ń bẹ̀, but mo gbọ́ interview ọmọ bàbá yẹn.
Báwo lẹ ṣe wá Ẹ báwo lẹ ṣe wá mọ̀ pé bàbá yẹn ni wọ́n sọ? Torí bàbá yẹn ní kọ́kọ́ lè ti 2 years wà ní ibodè.
Mo gbọ́ interview ọmọ bàbá yẹn. Mo dẹ̀ ṣe
Kò lè ẹ yẹrí bàbá tó sọ̀rọ̀.
Ẹ
Mo dẹ̀ ṣe, ẹ máa gbọ́, mo gbọ́ interview bàbá yẹn, mo dẹ̀ ṣe findings lọ́wọ́ èèyàn kan tí mo mọ̀ tó jẹ́ lára àwọn ẹbí yẹn gangan.
Sọmọ Ìjẹ̀bú ni yín? Bọ̀dá mi, sọmọ Ìjẹ̀bú Òde ni yín?
Ọmọ Ìjẹ̀bú Òde ni mí, ọmọ Ìdẹ́wọ̀n lèmi.
Ok.
Mo dẹ̀ ṣe findings lọ́wọ́ lẹ́nu èèyàn kan tí mo mọ̀, but ẹni yẹn ní lóòótọ́ nǹkan tí bàbá yẹn sọ ó right.
So ẹ̀yin náà tún confirm ẹ̀ sí pé bọ̀dá mi wà láti.
Ẹ ò ẹ get sister money, ẹ get nǹkan tẹ́mi fẹ́ lunch.
Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe?
No, nǹkan tí interview tí brother mi láwọn gbọ́, a ní kò gbọ́ interview. But kí ni assurance pé the same man tẹ́yìn ń sọ?
No, mi ṣe nǹkan tẹ̀mí nǹkan tẹ̀mí ẹni tí èmi sọ.
No. Nǹkan no, òun náà ni mo ń gbà láti mú wá pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Tó bá dójú ẹ̀, tó bá dójú ẹ̀, Bàbá tí lóun máa jáde, òun máa gbéra òun sí fídíò.
Ibi tí mò ń lọ nìyẹn wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọmọ bàbá tí sister lọ Maureen sọ kọ́ ló sọ̀rọ̀ ní wọ́n interview wọn ọ̀tọ̀, wọn ò relate. Nǹkan tí mo fẹ́ mú wá nìyẹn, torí òun wá nísìn láti wá jẹ́ kó máa wùdà ìgbà tẹ́ pé bàbá tó pe ẹ̀yin ọmọ ẹ̀ ló ṣe ló grant interview.
No. No. No.
Wọn ò relate.
No. Àwọn ọmọ ò tiẹ̀ sí Nàìjíríà. Bàbá tó pè mí àwọn ọmọ ò sí Nàìjíríà.
Wọn ò relate. Ibi tí mò ń lọ nìyẹn. Ó yá, ó lè go ahead, go ahead.
Go ahead, sir.
Ọba Abbas.
So bàbá náà, bàbá tó ṣe, bàbá náà mọ̀ bàbá mọ̀ pé K1 ò wá láti family àwọn. Bàbá mọ̀ pé K1 ò tán mọ́ àwọn rárá, but bàbá náà fẹ́ gbá short pé okay, fine, tí n bá ṣe kinní yìí, táriwo bá bẹ̀rẹ̀ sí ní pa, so ẹ máa wá láti wá fún settlement, olúkálùkù náà á wá wò pé okay, fine, bóyá
Ìyẹn bàbá ìyẹn bàbá tó sign àbí?
Ẹ yẹn bàbá tó sign.
Ẹ̀yẹ pọ̀rọ̀ ti yọjú nísìnyí.
Game tí bàbá gbá nìyẹn.
Ẹni tó sign ti sọ̀rọ̀, ó ti ṣe, ó ti sọ̀rọ̀ síta, ó ti ṣàlàyé gbogbo ẹ̀, ó ti jẹ́ kó yé àwọn èèyàn pé kì í ṣòun nìkan lòún gbẹ̀gún jẹ, pé àwọn bàbá fọbajẹ gbogbo ọ̀nà gbà, pé èèyàn míì bo mọ́tò mọ́lẹ̀, pé owó fly around. Ṣe gbọ́ kínní yẹn?
Ẹ gbogbo wa náà láti mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀. Gbogbo wa náà láti mọ̀ pé time yìí, olúkálùkù máa wá fún negotiation. So ẹni tó bá dẹ̀ ń wá fún negotiation, ó máa bring oríṣiríṣi nǹkan wá. Tẹ́yìn náà bá wà nínú family yẹn náà, àwọn tó máa gbé mọ́tò wá, àwọn tó máa wá fẹ́yìn náà lówó pé òkè o, èmi ni kò support o.
Táwọn afọbajẹ máa wọ́n máa Wọ́n máa cash out badly nísìn.
So bó ṣe rí gangan gangan ni. Even kò kí ń ṣe àfọbàjẹ́ gangan ló máa cash out for now. Àwọn family gangan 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 gangan, ṣebí family ló máa present èèyàn fún àfọbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
So àwọn family gangan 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 ló máa cash out. According to interview kan tí mo dẹ̀ wò tí wọ́n ṣe, tó ń sọ fún àwọn family, tó ń sọ fún àwọn tó jáde pé kò ń ṣẹnu òfìfo o, pé kò ń ṣe pé bóyá kó lọ sùn sílé kó máa rò pé kinní kan ṣe máa ti jẹ́ kó mọ̀, wọ́n ti ń jẹ́ kó mọ̀ pé ẹ máa náwó o. Ẹ ti get? So nǹkan tó wà níbẹ̀ náà nìyẹn. So everybody náà fẹ́ lo opportunity pé time yìí fi cash out.
Ẹ bọ̀ nígbà tí wọ́n Wọ́n ń ba ìtàn wa jẹ́, wọ́n ń ba tradition jẹ́, wọ́n ń ba so many things jẹ́. Gbogbo ìwà yìí ni ò jẹ́ kí ẹ̀dẹ̀ lẹ́fẹ̀ẹ́ gba Yorùbá nation. Ìlú ẹyọ kan báyìí ẹ̀ lè tó àwọn bàbá yìí náà ó honestly, wọ́n need ká ju bọ́ǹbù ọ̀rọ̀ sí wọn o. Ẹ máa sọ̀rọ̀ yín.
So nǹkan tó wà níbẹ̀ nìyẹn o. So olúkálùkù náà wò pé any opportunity bá ti rí, jẹ́ kí n sáré fi cash out. So nǹkan tó fi ọ̀rọ̀ ọba yẹn ṣe nìyẹn. Ẹ máa rí i pé issue ọba yìí gan, ṣebí Monday ọ̀la lọ́nà máa present.
Wọ́n ti postpone, kò sí nǹkan tó wọ́n lè postpone.
Ẹ máa rí i pé Ṣe ẹ máa rí i pé to February, wọn ì tí lè rí candidate kankan mú bọ́ sí síta.
Wọ́n tẹ̀sí la tọ́mọ táwọn yẹn bá ti lọ kóòtù, gbogbo ẹ̀já ó di ọ̀gá lánìyẹn.
Any candidate any candidate tó bá present Any candidate tó bá present nsìn báyìí, wọ́n jọ máa fi wèrè bára wọn fà á ní pé kinní kan kinní kan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Níta mọ̀rin kóòtù wo ló fẹ́ lọ ńgbà tẹ́ni tó tọwọ́ bọ̀wé fún un tó ti ní kì í ṣe family òun gbowó lòun fi tọwọ́ bọ̀wé? Ìyẹn gan fúnra ẹ̀ tó wà lọ káńtà ẹ̀ ní kóòtù náà.
Ó ní kó dáríjì òun. Ó mà bẹ̀ wọ́n ni, ó ní kó dáríjì òun.
Torí ṣé ẹ̀ ní bínú jà, ṣé ẹ̀ ní bínú jàre?
Pé òun ní kò ń gbowó tòun ni.
Torí ẹ má bínú, torí brọ́dà yín bá pè ní tí kò tún ní tẹ̀lé Bọ́lájí Aláfúyẹ́ kó láwọn ọjọ́ fẹ́ lọ sí kóòtù níbi tí 21 century, kí wèrè kọ́ yìí máa rúbà sí àkàkiri, kínú ẹ̀ dẹ̀ máa dùn.
No, ẹni tó gbowó gan kò ṣe dáadáa, kò yẹ kó já wọn sí bó ṣe já wọn sí yẹn. Ó dẹ̀ ó I'm from Olisa lineage, Aṣíwájú ọmọọba. I'm sure you know the Shonubi of Ìjẹ̀bú Òde. Kí nìyẹn ní kò yé mi, aṣíwájú. Ok, ẹsẹ̀ ti dáhùn pé yes, ok.
Kò sẹ́ni tí ò mọ̀ ṣú, kò sẹ́ni tí ò mọ̀ ṣú.
Opportunity to cash out has come for the old people to take their cake. Mo nǹkan tó ń ṣe nìyẹn, ó dẹ̀ pé nǹkan táwọn bàbá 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 yẹn ń ṣe nìyẹn.
Kó tó máa jẹ gbogbo jágìrì jẹ kínní yẹn, wọ́n ti mọ ìtàn máa múlẹ̀. So ẹ tó bá fẹ́ lọ kóòtù, kó lọ sí Supreme. So everybody máa jókòó lọ́dún, wọ́n máa jókòó lọ.
So far so good. Ẹ jẹ́ kí a má dára wa láàmú. Èsì ayọ̀ máa tó jáde láìpẹ́.
Ok o, à ń dúró o, à wà ń bì, a máa àwa wà ń bì, à ń dúró.
Èsì ayọ̀
Ṣé kò ní wá fọ́nì tí gbogbo wa bá padà wá gbọ́ pé ẹni tó wá tán máa wá padà wá lọ mú gan kò wá sí lára àwọn tó jọ ń bára wọn pò yìí, tó bá yẹ pé ẹni tó wá padà lọ mú kò tẹ̀ wá sí lára wọn rárá rárá?
Kò possible. Kò possible.
Lọ́kọ̀ lọ pick èèyàn kan wá tí ò tẹ̀ bá wọn dá sí rárá.
Àní kò possible sẹ́.
What are you trying to say? Ṣé wọ́n kọ́ lọ pick èèyàn tí ò ní jẹ́ inú agboolé yẹn?
Aṣíwájú, èèyàn kan accuse yín bí o ṣe kà ṣá.
Ta ló ń tọ̀ ọ́? Mr.
Ẹ gbọ́n.
Síwájú is not teaching us the the real reason.
Real reason for this sub just castigate K1.
Ẹ bá mi gbẹ́ni sókè.
Ẹ̀yin àti ẹ̀ ti jọ fà á the last time.
Kó wá sọ pé
Ok, Sáró Ọ̀yọ́ ni.
Ewudi ni.
Ará Ọ̀yọ́ ni àbí?
Ewudi ni, ẹ mọ Ewudi ni tẹ̀yìn àti ẹjọ́ fà á the last time.
Èmi kọ́ Sáró Ọ̀yọ́ ni.
Mi jẹ́ wàá mọ òkò ṣèjẹ̀búṣá.
Ẹ já béèrè, ẹ bá ń béèrè, where are you from?
Ewudi oní no, Ewudi where ó lòun ò wá sókè.
Ẹ jẹ́ kó sọ fún tó ti wá, where are you from?
Seller shop, Ewudin, where are you from? Seller, send your Send link.
Tọ́lọ́n bá máa mú Tọ́lọ́n bá máa mú àjọmọ kí lorúkọ ìpìtúmọdù. Màá sọ bí tálápẹ̀tù wà fún.
Oh my God, aṣáájú ò ní pa mí.
Stella Shopman ní Stella Stella Shopman ní ìjọba ló máa dá sí kẹ.
Èmi ni ó ń wò ó, ẹ mọ̀ kó tí ìjọba ẹ bọ̀ ẹ wá o. Mo fẹ́ ẹ ti dá ẹ ti wá ẹ ti dáhùn dágìrì bọ̀dá mi bọ̀. Mo fẹ́ jẹ́ ká wo bọ̀dá ẹ jẹ́ ká wo Balógun Èkó sọ àwọn kọ̀ọ̀kan bíi. I really want to learn a lot of history from Aṣíwájú ọmọ. I'm following you, sir. Àwọn èèyàn tó like Aṣíwájú pọ̀.
Ẹni tí ẹ má bínú, ó ní I just want to
Everybody kàn bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, who is that Aṣíwájú? Who is that Aṣíwájú? Wọ́n pè mí, mo ní ọmọ Ìjẹ̀bú Òde ló jẹ́ o.
Ó ní He's just been biased, but bring us the food. Òun náà la ṣe béèrè pé where are you from tó ti rà á sà fún wa.
They say Bimbo has bribed all the afọbajẹ. Ta ni Bimbo? Ẹ gbà mí. So ẹ ti answer Jagiri, mo dé láì bẹ ṣe ọba still much no much about the story. Who is ọba?
Ọ̀, Abbas ló ń sọ.
Okay.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, á ní nǹkan tá yìí bí kọ́ ló sọ, á ní kò sọ bí tó ti wá fún wa.
Ó ń gbọ́ Udin. Initially, they wanted to be king of Ìjẹ̀bú Igbó.
Sister Bonnie. Tí ò bá ti sọ bí tó ti wá fún wa, tí ò bá ti sọ bí tó ti wá fún wa, Sister Maureen, tí ò bá ti sọ bí tó ti wá fún wa, ẹ jọ má kà comment ẹ̀ fún wa mọ́, àní interest.
His bid failed. Awùjalẹ̀ crown him with a fake position. Okay.
Torí nígbà tá a mọ bí tí Mr.
Ta ló sọ pé
Ọ̀yọ́ ti wá last week, ìgbà yẹn la tó ní solution sọ̀rọ̀.
Ta ló ń sọ pé ó fẹ́ jọba Ìjẹ̀bú-Igbó?
Yetunde Queen ó ní K1 wanted to be king of Ìjẹ̀bú Igbó. His bid failed.
Kò rí yẹn sọ.
Aṣíwájú crown Awùjalẹ̀ crowned him with a fake position.
Kò rí yẹn sọ. Kò rí yẹn sọ. Ẹni tí ò tọmọ Jẹ̀bú-Igbó, báwo ni yẹn ṣe fẹ́ lọ jọba Jẹ̀bú-Igbó?
Ó ní Àwórì lòún ti wá o.
Kò rí yẹn sọ.
Ọ̀rọ̀ ti lójútùú ńgbà yẹn, ọ̀rọ̀ rẹ̀ ló sọ.
Ok, ará Àwórì yẹn fẹ́ máa pàtó Ìjẹ̀bú àbí?
Ẹ filẹ̀ jàre, ẹ jẹ́ kó mọ̀ umbrella dání, kó máa gà káàkiri bí àwọn ajẹ́rìí Jèhófà.
Lọ jókòó rí Abẹ́òkúta gáràjì o, ó dẹ̀ ṣe kìnìún rò máa jókòó sí o, kẹ́ máa pàtó rẹ ni o.
Kọlá jókòó rẹ́pẹ́ garage.
Ó mà ní Ẹ̀pẹ́, ó mà ní Ẹ̀pẹ́ ni bọ̀dá mi ti wá.
Kó lọ jókòó Ẹ̀pẹ́ garage ni, kì í ṣe Ẹ̀pẹ́. Kó lọ jókòó sẹ́pẹ́, kó lọ jókòó sẹ́pẹ́ garage.
Wọ́n bàbá yẹn ni àwọn èèyàn kan wá bá mi ni, "He's not from here, he's from Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ ló ti wá sẹ́." Mo ní Ẹ̀pẹ́ báwo? Wọ́n ní ó ṣe fídíò kan. Ah, àwọn èèyàn wọ́n ní kí lọ wo fídíò náà, kí lọ wo tape yẹn. Ó sọ fún kíní, ó sọ fún former Lagos State. Ah.
Sister ẹ ní sùúrù, Damaski ó ní Wàsíù is from Ìjẹ̀bú-Òde. Dárúkọ ẹ̀gbọ́n Wàsíù kan àbàbúrò Wàsíù kan tó mọ̀.
Ah, ìwọ lóhùn. Ah, bọ̀dá Yorùbá má ti jáde. Where is Mr. Ọlá? Miss wọn lálẹ́ yìí. But where bọ̀dá Yorùbá má ti jáde?
Ṣé ẹ rí ọ̀rọ̀ Sister Money, ọ̀rọ̀ brother yìí, mo ti sọ fún yín last week.
Ah, no, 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 Obama ti jáde, gbogbo àwòsí ti pọ̀ jù.
Tẹ bá fẹ́ rí answer sọ̀rọ̀ brother yín,
Wa kò lè.
tẹ bá fẹ́ rí answer sọ̀rọ̀ brother yín, tẹ bá ti rí answer sí, tẹ bá ti rí bàbá bàbá.
Ah, Yetunde yìí tún gbè mí òde o wrong. Ó ní I had a reliable source. I heard from a reliable source that Wasiu is from originally from Ekiti. Eléyìí ó correct.
Ah, mo ti gbọ́. But anífowó ṣe iṣẹ́ ọmọ Ìjẹ̀bú Òde ṣá.
Google News làwọn eléyìí ń ka ẹ̀ fi wọ́n lẹ̀.
News náà yìí ni so ṣe ń gbọ́ mi? Tẹ bá fẹ́ mọ tẹ bá fẹ́ mọ ẹ̀gbọ́n bàbá Wàsíù, ọba nísòro, tẹ bá fẹ́ mọ ẹ̀gbọ́n bàbá Wàsíù àtàwọn àbúrò bàbá Wàsíù, tẹ bá ti mọ ẹ̀gbọ́n bàbá, ẹ bá ti mọ ẹ̀gbọ́n ìyá Jésù àtàbúrò bàbá Mọ̀ọ́mọ̀, tẹ ẹ dẹ̀ lè rí wọn
Àbá kó ṣòro, ah, àwọn yẹn àmọ́.
Ẹ tẹ́ ẹ bá ti mọ ẹ̀ lé mọ́ tìyẹn náà.
Àmọ́ bàbá àmọ́.
Yetunde say Wasiu is from Abeo is from Ekiti.
Ta ni bàbá Mọ̀ọ́mọ̀?
Bàbá mọ̀ọ́mọ́.
Ẹ ká lẹ́sà o.
Abdullahi ni.
Ké Bàbá.
Ẹ ní sùúrù. Sister Mọ̀rí, ẹ ní sùúrù. Sister Mọ̀rí, ẹ ní sùúrù. Abdullahi, ṣé èyí tó kà nínú ìtẹ̀ kà nínú ìwé àbí? Padà tó wá lọ tú dáadáa, ó máa sọ fún ẹ wípé nígbà tó bá padà tún lọ sínú àdìsí dáadáa, á máa jẹ́ kó yẹ pé after 2 years tí Lọ́sẹ̀ tó lóyún Muhammad.
Yétúndé ti dé o. Yétúndé ti dé o. Yétúndé, can you defend what you said?
After 2 years tí Abdullahi kú lọ́sẹ̀ lóyún Muhammad, ta ló fún ya Muhammad lóyún? Ṣáàbù òkú ló wá fún yẹ lóyún? Òkú ló wá fún yàwó ẹ lóyún látọ̀run?
Ẹ kalẹ́ o, mo kí everybody.
Ẹ káalẹ́, ẹjẹ́ àgbékọ̀lù yìí o.
Ẹ káalẹ́ sá o. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ jẹ́ increase volume. Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
Abbas Mot.
Ṣé wà ókè?
Ah, ó ń jọ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ o.
Ẹ wà last week tẹ́ ṣe program, àwọn èèyàn kan sọ pé Adéọlá Òdùtọ́lá College ni Wàsíù lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ bẹ̀ pé kò ṣetán bẹ̀. Níjọ́ táwa ti ń gbọ́ ibẹ̀ làwa ti jáde, àgbọ́ history ń pé ọmọ old student Adéọlá Òdùtọ́lá College kan ni. Ta ló ń pàtàn kí tán tó ń sọ pé Adéọlá ló lọ? Ta ló ń pàtàn kí tán bẹ́ẹ̀?
Ó dẹ̀ pé bíbá orí platform yìí mo ti gbọ́ o.
Mo ṣe farabalẹ̀ gbọ́ program yìí.
Mr Tawaka ẹ ọbẹ̀ mọ́tù, wọ́n fẹ́ ra certificate fún Wàsíù bẹ́ẹ̀ ni.
Aṣáájú, ẹwà nice, ẹwà nice, yẹ̀yẹ́ kọ́ leléyìí.
Yẹ̀yẹ́ kọ́, I'm saying the truth. Tó bá jẹ́ bẹ́ẹ̀ máa sọ last week now.
Tó kò lọ síbẹ̀ lẹ́tún sọ yìí. Ha.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ máa sọ last week náà, wọ́n fẹ́ ra certificate fún bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe máa lọ sí ìgbà tó jẹ́ pé gbogbo kékeré Àgàràwú ló ti ṣe?
Èkó ló ti ṣe.
Níbo ló ti wá ṣe school jẹ́?
Ṣé ṣáàdù ẹ̀ ló wá lọ sádìọlá Òdùtọ́lá ni?
Ah, Àgàrà ó máa fi ń kọrin náà, ń bo làdúgbò mi Àgàràwú ìsàlẹ̀ Èkó.
Ẹ bọ̀ ta ló sọ ta ló sọ pé Wàsíù, ta ló sọ pé Wàsíù lọ sádìọlá?
Èmi náà gbọ́ yẹn, mo ṣe ń sọ nísìnyí o.
Tó bá lọ sádìọlá, á ní àwọn méjì tọjọ kàwé ládìọlá.
Wàhálà wà o, wàhálà wà o, kíní yìí deep o.
Ẹ wo bí níwọ̀nba àgbà tá a bá ti mọ méètì ẹ̀ tí wọ́n jọ ládéọlá, àmọ́ méètì àmọ́ méètì mọ́mọ́ Jésù, àmọ́ méètì mọ́mọ́ àti Jésù náà.
At least Adéọlá Òdùtọ́lá ní student association. Kó sọ àwọn tó jọ lọ sí form one, form two.
Ha, ṣé wọn wá lè prove nǹkan kan rárá rárá ni wọ́n Ọlọ́run?
Ẹ wo bí.
So wọn ò tún lọ sádéọlá.
Hello,
Kí ló fẹ́ lọ sí náà?
Ara wọn lè ẹ gbọ́, Ìjẹ̀bú jòjò, orúkọ tó ń pè wá yẹn pé ọmọ àfìdípọ̀tẹ̀mọlẹ̀, gbogbo Ìjẹ̀bú ní fìdípọ̀tẹ̀mọlẹ̀ o. Wọ́n á fi ìdí pa ọ̀tá ẹ̀ tó fẹ́ dá sílẹ̀ because a ti ń ṣètò ọba wa lọ jẹ́jẹ́ kóun tó gbé gbogbo eléyìí jáde. A ti ń ṣètò ẹ̀ lọ underground, kò sí anybody tó gbọ́ pé Ìjẹ̀bú fẹ́ jọba àbí wọn ò jọba.
So òun náà ti jẹ lọ lára yín tẹ́lẹ̀ náà.
Ẹ ó jẹ lọ nítorí pé bàbá wa tó fi jẹ olórí ọmọ ọba, bàbá wa ò lè ṣe kó má gbowó lọ́wọ́ àwọn èèyàn láti ìpìlẹ̀ táwa mọ bàbá. Tẹ́ ẹ bá gbowó wá fún bàbá, tẹ́ ẹ bá ń ṣọmọ Ìjẹ̀bú, bàbá fi yín joyè. So àwa ti mọ bàbá láti ìpìlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bàbá ń fowó anybody joyè ni.
Ọ̀ọ́ni lọ.
Ẹni tó bá ní IBD ni bàbá máa fi joyè.
Sister Maureen, iṣẹ́ ẹni tó wà lórí fóònù yẹn ń gbọ́.
Sọ̀rọ̀ pé kìíní bẹ́ẹ̀.
Ọmọ Ìjẹ̀bú ni ó ń gbọ́ yín.
Ibi tí
Olórí ọmọ ọba yẹn, ọdún wo náà bẹ̀rẹ̀ sí í jo lórí ọmọ ọba? Ọdún wo náà bẹ̀rẹ̀ sí í jo lórí ọmọ ọba?
Ẹ
Ta ni olórí ọmọ ọba àkọ́kọ́ tó kọ́ jẹ níjẹ̀bú Òde? Kóun wá mẹ́ńsọ̀ lórí ọmọ ọba àkọ́kọ́ tó kọ́ jẹ níjẹ̀bú.
Kò sí ọ̀ọ́ni nọ́mbà de Àrẹ̀mọ ló yẹ kó wà.
Ọ̀túnba Ṣùbọ́mi. Ọ̀túnba Ṣùbọ́mi lèmi gbọ́n pé lórí ọmọ ọba, èmi ò gbọ́n pé lórí ọmọ ọba. Tó bá dẹ̀ sọ pé èèyàn náà dàgbà, ibì kan làwa náà dé nìsín, so kì í ṣe pé ọmọdé làwa náà tá à ń sọ̀rọ̀.
Àrẹ̀mọ ló yẹ kó wà. Àrẹ̀mọ tó dẹ̀ yẹ kó wà kẹ̀ wọ́n ti gbé.
Àwa yìí lè pàtàn almost 40 years náà lórí ìjókòó báyìí. So kó wá sọ ẹni tó kọ́ jẹ́ olórí ọmọ ọba àkọ́kọ́, kóun wá sọ. It's just ordinary title lólórí ọmọ ọba náà, kì í ṣe pé title kan tó wà very important. Àwọn title tó wà very important òun ni àpè bí àwọn ọ̀túnba nǹkan kan.
Ẹ jọ̀ọ́, ẹ káalẹ́ o, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
So that's it.
Àǹtí Maureen, ẹ lọ review gbogbo tẹ́ ti ṣe láti
Kí bàbá má fẹ́ dàjẹ́ náà.
Ewudu ní ẹ káalẹ́, Hold on, ẹ hold on.
last week. Ẹ kalẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nǹkan sáré contribute lè.
Èèyàn wà, ẹ jẹ́ kéèyàn yí parí contribution ẹ̀, Ewudu.
Tẹ̀gbọ́n aṣíwájú, kẹ lọ gbọ́ ṣe tí ò tẹ̀tí aṣíwájú wà lára tábà wọn argue wípé kò lọ sí Adéọlá Òdùtọ́lá. Wọ́n fẹ́ sọ di comedy mọ́ wa lọ́wọ́ sí àwọn gangan ló sọ pé ó lọ sí Adéọlá Òdùtọ́lá.
Ẹ̀gbọ́n ṣé mi dárúkọ Adéọlá Òdùtọ́lá bí? Ẹ̀gbọ́n, ṣé mi dárúkọ ẹ̀ bí?
Àwọn gangan ló sọ bẹ́ẹ̀. Ẹ sọ ẹ lọ wo show tẹ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bíṣọ́dún ṣé mo sọ?
Ah, ah, irọ́ o.
Màá screen record ẹ̀, màá send ẹ̀ sí
Ẹ screen record side yẹn, kẹ send ẹ̀ sí mi.
Ok, ẹ má bínú, tó bá ti wá screen record ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀, máa fún ẹ ní 1 million.
Sí yẹn ṣáà mọ̀mọ́ rìn.
Tó bá
Mo máa ní
No, aṣáájú làwọn máa fún yín ní 1 million.
screen record tó bá jẹ́ bẹ́ẹ̀, máa fún ẹ ní 1 million.
Mo máa ní
Tó bá ti jẹ́ pé mo sọ, máa fún ẹ 1 million.
Ìyọ̀ one million bọ́.
Brother mi, mo máa ní Brother mi Wudu, mo máa ní screen record yẹn lọ́wọ́.
Àwọn iṣẹ́ bí náà.
Aṣáájú ò mẹ́ṣọ̀ wò kọ́ tó bẹ́yẹn o.
Ẹ Èmi máa tẹ̀ send ẹ̀ sí mọ́ orin ọmọ play ẹ̀ fún un, mo kàn busy ni mo wà
Tó bá ti jẹ́ pé mi ní sọ Máa fún ẹ ní 1 million.
Àǹtí Maureen.
Okay, sir.
Àǹtí Maureen, ẹ jẹ́ kí n sọ ìwọ̀nba.
Eh?
Ẹ kalẹ̀, mo kí everybody.
Ẹ kalẹ́ mà.
Ọmọ Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde lèmi náà ti wá, mo nípa.
Bóyá ará Ọ̀yọ́ lẹ fẹ́ sọ pé ó sọ bẹ́ẹ̀.
Okay.
Àṣebí àǹtí Yétúndé, àǹtí Yétúndé.
Àǹtí Yétúndé, go ahead.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Go ahead.
Ẹ bá mi bí báyìí, Mr. Ewudin.
One house, one house, one house. Ẹ jọ̀ọ́, àǹtí Yétúndé, ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Mr. Ewudin, ẹ bá mi bí ni, so ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ kalẹ̀, mo kí everybody.
Okay, ma. Ẹ káàbọ̀ sórí ètò.
Ìjẹ̀bú Òde lèmi náà, Anglican Girls Grammar School náà lèmi náà lọ.
Àwọn tẹ bá ń bí nǹkan, Yétúndé.
Yeah, ẹ bá mi bí ni, Mr. Ewudi, mo mọ̀ pàtó mo mọ bá ṣe ń gbé yín wọlé, ṣe understand? So yeah, Ìjẹ̀bú Òde, Anglican Girls Grammar School níjẹ̀bú Òde ni mo lọ, opposite ilé Mama Seiko, àbí kò yé yín nísìn? Òun ní Anglican Girls Grammar School, òun náà dẹ̀ ló tún opposite ilé Ọ̀túnba Ṣùbọ̀mí. So èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ìtòsí mo nípa ni family house mi wà. So mi ò ń ṣe àlejò ní Ìjẹ̀bú Òde.
Ẹ̀yin lẹ sọ pé ẹni K1 is from Èkìtì.
Ẹ jẹ́ kí n sọ bó ṣe ṣẹlẹ̀. Ṣe rí ọ̀rọ̀ K1 kò ṣe bẹ̀rẹ̀. Àfẹni tí ò bá mọ ọ̀rọ̀ mọ K1 ló máa strange sí. Àtilẹ̀ ní irọ́ ti wà lórí ọ̀rọ̀ ibi tó ti wá. Èmi o, growing up, I was born in Lagos. Ẹ dẹ̀ mọ̀ pé KO fún ẹ K1 fún ẹ, ó dàgbà sékòó, ìsàlẹ̀ Èkó ló dàgbà sí. Kò sẹ́ni tí ò mọ̀ ní ìsàlẹ̀ Èkó. Ṣe rí, àti kékeré lèmi ti máa ń gbọ́ pé kò síbì kankan Fìdípọ̀tẹ̀ kan tó ń pariwo yẹn kò tán mọ́ wọn bẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́ ọkàn tèmi gbọ́ nìyẹn o. So ọ̀rọ̀ tí mo bá yín sọ ń sìn kò ń ṣọ̀rọ̀ 40 years or 45 years ago. Ẹ wò gbà yẹn sí ìsìn, ṣe understand báyìí nísìn? So nǹkan tèmi gbọ́ ni pé màmá ẹ o, ó tán mọ́ Èkìtì gangan ni màmá ẹ̀ fúnra ẹ̀. Ṣóyẹ yín nísìn? Ṣe rí àwọn half brothers ẹ̀ tán ní, ẹ rí pé ẹ gbúrò wọn, ẹ rí pé ẹ gbóhùn wọn, àwọn yẹn lọ tán mọ́ Jẹ̀bú. Bí n pé Wàsíù fún rẹ̀ gan-an, òun náà ó dẹ̀ pé bí n pé màmá ẹ̀ lọ fẹ́ Ìjẹ̀bú ló ṣe lọ́ ń lo link yẹn pé òun tọmọ́ Jẹ̀bú, òun tọmọ́ Jẹ̀bú.
Ṣé àwọn àbúrò ẹ̀, ẹ ní sùúrù mà, ṣé àwọn àbúrò ẹ̀ tí ìyá ẹ̀ bí, ṣé Jẹ̀bú náà bí wọn fún?
nǹkan tèmi gbọ́ tèmi sọ sí o. Ẹ̀hẹ́, máa gbọ́ nǹkan tèmi ń gbọ́. Ṣẹ́rí nǹkan tèmi ń gbọ́ ni o. Ọ̀rọ̀ tí mo sọ sí, like I said, over 40 years ago ní Wàsíù ti ń purọ́ bọ̀. So ẹ lè mọ 40 years ago, ẹ wò ó sì, because èmi tí mo máa yín sọ̀rọ̀, mi ò kì í ṣe ọmọ 40 years. Ṣó yẹ yín sí? So I'm in my late 50s. Kẹ́ni mọ̀ pé mo mọ nǹkan tí mo ń sọ tàjẹ́ tí mo máa gbọ́ ariwo yẹn bọ̀ láti ìgbà yẹn. So ẹ mọ̀ pé something is wrong. Ṣó yẹ yín nísìn? So bàbá ẹ̀kẹ́ Èkìtì lọ́lọ́ sí padà sí.
Hey.
Ṣó yẹ yín sìn? Màmá ẹ̀ ló fẹ́ Ìjẹ̀bú.
Ẹ jọ̀ọ́, níbo ni bàbá yẹn ń gbé kán tó lọ sí sèkìtì? Nǹkan tó yẹ ká béèrè nìyẹn. Níbo ló ń gbé? Ṣé kò ló ń gbé ni?
Ìyẹn lèmi ò wá mọ̀. Ṣe rí màmá ẹ̀ Ṣe rí màmá ẹ̀ yẹn?
Nǹkan tó yẹ ká lè béèrè nìyẹn. Because tó bá jẹ́ pé ẹni sùúrù mà, ẹni sùúrù mà, because gbogbo èèyàn ń sìn, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo náà sin bàbá ẹ̀ sí.
Ṣe rí màmá ẹ̀ yẹn?
Èkìtì náà sin bàbá ẹ̀ sí. Wọ́n dẹ̀ lọ́mọ ọdún 7 ló wà nígbà tí bàbá ẹ̀ kú.
So ẹ̀yẹ máa wò ó nísìn, ṣé èmi
So ṣé bàbá ẹ̀, ṣé kò àwọn èèyàn dẹ̀ ní bàbá ẹ̀ wá sí abẹ́ Ìjẹ̀bú-Òde, ó èèyàn pé ó ṣe àwọn business kan níjẹ̀bú-Òde, pé ó ń lọ ta níjẹ̀bú-Òde. Ẹ rántí pé gẹ́ẹ̀ kan wá sórí platform yìí, ó sọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, níbo ni bàbá kú sí tó fi gbé lọ síjẹ̀bú?
Ṣe bẹ́ẹ̀ mi ṣe ń wò ó, tẹ bá máa bí mi o, Wàsíù gan fúnra ẹ̀, wọn ò bí sí Ìjẹ̀bú. Tẹ bá máa wò ó lọ wò ó bọ̀, wọn ò bí Wàsíù sí Ìjẹ̀bú. Màmá ẹ̀ migrate wá sí Ìjẹ̀bú. Stepfather ẹ̀ tó fẹ́ yẹn, òun ní Ìjẹ̀bú. So màmá tó migrate, tọkọ ẹ̀ ti kú, ó gbọ́dọ̀ gbé ọmọ ẹ̀ dánú, ó gbé dánú wá sí gbogbo bíbẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wàsíù was never for once related to the Ìjẹ̀bú people.
Ó ga o.
But ṣé mọ̀, ẹni tó bá ti adopt ẹ, tó ṣe pé òun náà ló tọ́jú ẹ, ibi tó wọ́n máa claim náà nìyẹn, ẹni tó mọ̀ àti bàbá ẹ nìyẹn náà. Ẹ bàbá ẹ ti kú, ó ti kú láti kékeré, ò recognize bàbá ẹ gangan fún rárá ẹ. Tó yẹ yín báyìí sí.
Wọ́n ní Èkó ni wọ́n bí Wàsíù sí. Wọ́n ní Òkè Súnà náà bí sí.
Ok, ẹ̀yin ẹ wá wọn àti ẹ jẹ́ ká bẹ̀ sí wọn máa òkè ní.
Tó bá jẹ́ pé Òkè Súnà, that means bàbá ẹ̀ kú ní Òkè Súnà, wọ́n wá gbé lọ sẹ́kìtì lọ sí.
Let's make it make sense. Wọ́n wá gbé lọ sẹ́kìtì. Ẹ̀yin náà máa wò ó. Ìjẹ̀bú jẹ́ súnmọ́ Ìjẹ̀bú súnmọ́ Èkó.
In fact, ó make ó make sense báyìí o.
Bàbá òkú sókè súnà, Bàbá òkú sókè súnà, Èkìtì ni bàbá ẹ̀ kú sí.
Ṣẹ́yìn náà rí báyìí sí? Ṣẹ́ni pé let's make it make sense. Ìjẹ̀bú súnmọ́ Èkó, wọ́n wá rù ú láti Èkó, Wọ́n wá rù ú lọ sẹ́kìtì.
Èkìtì irọ́. Sister Yétúndé, Èkìtì ló kú sí, ibẹ̀ náà dẹ̀ sí kò kú sí Èkó.
Jẹ́ni bẹ́ẹ̀ báyìí.
Bọ̀ ṣé ọmọ ọba?
Èkìtì níyà ẹ̀. Èkìtì òun àti ìyá ẹ̀ gan ò jọ sígbà yẹn, torí ìyá Wàsíù gan ò lówó lọ́wọ́ àṣà àtìgbà yẹn.
Ó lọbẹ̀ lọbẹ̀ ìyàwó lọ bọmọ wò ni ló kú síbẹ̀. Tí ò bá dẹ̀ ṣọmọ bẹ̀, wọn ò lè sí síbẹ̀.
Jẹ́rìí bẹ́ẹ̀ báyìí, kò possible kí n máa gbé lẹ́kọ̀ọ́ tó yẹ yín sìn, kò possible kí n máa gbé lẹ́kọ̀ọ́.
We are learning o.
Kò possible kí n máa gbé lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin èèyàn mi, à ń kọ́ ọgbọ́n gidigidi.
Máa gbọ́ o, kò possible kí n máa gbé ní Èkó kí bàbá mi wá kú, ó ṣe pé bàbá mi jọmọ Ìjẹ̀bú Òde, kémi wá rù ú lọ sékìtì.
Bọ̀dá Wàsíù Obama ti jáde rárá rárá, àwọn ìdọ̀tí yìí ti pọ̀ jù.
It's not possible. So Aunty Maureen, ẹ wo gbàtẹ́mi sọ fún yín pé mo ti ń dàgbà bọ̀ láti ìgbà tí mo ti ń gbọ́ ọ̀rọ̀ yìí bọ̀. So this thing is not new. Ọ̀rọ̀ controversy yóò ti wà nílẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n nísìn àṣírí ẹ̀ wá fẹ́ tú pátápátá.
Wọ́n dẹ̀ lóun nìkan ni òun nìkan òun nìkan náà, òun nìkan ni ìyá ẹ̀ bí fún bàbá ẹ̀, ẹyọ kan yẹn ni.
Ó kọjá ìyá rẹ̀. Òun náà ni mo sọ pé ìyá ẹ nípa àwọn half brother, kò ṣe pé kò láwọn àbúrò o, but àwọn àbúrò yẹn gangan lọ́tọ̀ ọmọ Jẹ̀bú. Ẹ ní báwọn yẹn ṣe dákẹ́, ó abandon gbogbo àwọn àbúrò owó ẹ̀yẹ. Àwọn jẹ́ mọ̀ pé àwọn àbúrò yẹn wọ́n wà ọjọ́ tí màmá wọn kú, jẹ́ mọ̀ pé wọ́n wà bíbẹ̀ ṣá. Ẹ rí i pé kámẹ́rà ò gbé wọn. Ẹ rí i pé ṣe wọ́n wọ́n wọn Wọ́n wà bẹ́ẹ̀, òun nìkan ló ń gbé, òun nìkan, òun nìkan.
Mi ò mọ̀ ṣé wà ń bẹ̀ yẹn ni. But ṣebí ìyá yẹn is from is from Èkìtì.
Àti Yétúndé, wọ́n wà ń bẹ̀. Wọ́n wà ń bẹ̀. Èyí tẹ fẹ́ sọ lẹ fẹ́ sọ, gbogbo ará àwọn àbúrò ẹ̀, ará àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n wà ń bẹ̀.
Maureen, Maureen, ṣáwa lè sọ̀rọ̀?
Ẹ fẹ́ sọ tòótọ́ lọ.
So àwọn àbúrò ẹ̀ yẹn ló tọmọ Jẹ̀bú.
Ẹ go ahead.
Màmá yẹn wá fẹ́ Jẹ̀bú.
Ṣé bàbá ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́sẹ̀ rí ìyá yẹn tó ń gbé ní Jẹ̀bú. Òun lẹ ṣe rí ìyá yẹn tó ń gbé ní Jẹ̀bú, ó fẹ́ Jẹ̀bú. So Wàsíù stepfather ẹ̀ ní Jẹ̀bú, kò ń ṣe bàbá tiẹ̀ gangan ní Jẹ̀bú.
Ah,
Stepfather ẹ̀.
Wọn ò bá má ti ṣe nǹkan tó ń ṣe yé, every platform ló ń discuss ìgbésí ayé ẹ̀.
Mo ń sọ nísìnyí pé àti kékeré tèmi ti ń bọ̀ o, fìdí pàtó ṣẹ́rí Fúṣegúwà is a very big name ní Ìjẹ̀bú Òde. Ṣẹ́rí ọ̀dà Fúṣegúwà yẹn, families tó wà bẹ́ẹ̀ pọ̀ tó yẹ yín sìn, family tó wà bẹ́ẹ̀ pọ̀.
Ẹjọ́ tí bọ̀bọ̀ yóò bá ní jẹ́ ká sọ̀rọ̀ ewu dì ní ẹjọ́ drop ẹjọ́.
Ọ̀dà family yẹn ní pé ní Ọ̀túnba Ṣùgbọ́n.
Aṣíwájú, ẹ kàn máa ń bínú mi ṣá. Ó ga o.
Ọ̀rọ̀ bínú kọ̀ náà, à ń sọ̀rọ̀ alẹ́ ní tí ó fàjà sàtúnṣe tó kọrin fún wa.
Ṣe understand my sìn? Ṣẹ́rí Fúṣegúwà, ẹ máa gbọ́ mi, ṣẹ́rí Fúṣegúwà, in fact, school tèmi lọ ẹ
Ó dà, mo ti dákẹ́, mo ti dákẹ́.
Ó ga o.
a máa ń ṣe inter-house sport. Lára inter-house sport, orúkọ tó sọ lára àwọn houses yẹn ó ní Fúṣegúwà.
Ah, èèyàn gbọ́dọ̀ wà careful ní ayé yìí o.
Ṣòye anígbéléguwà, aní Fúṣegúwà. Ṣẹ́rí Fúṣegúwà is a big name ní Ìjẹ̀bú Òde, which comprises of big àwọn tẹ́rí tá rí tẹ́ ń gbọ́ orúkọ wọn kiri ní Ìjẹ̀bú Òde yẹn, inú Fúṣegúwà yẹn ló ti jáde, majority of them.
Fusengbuwa has nine royal houses inside Fusengbuwa.
Ṣe rí bẹ́ẹ̀ báyìí sìn, wọ́n pọ̀. So ìwọ wá dé, ìwọ ọmọ onífújì.
Nine. Mẹ́sàn-án.
Ẹ máa gbọ́.
Nine.
Ìwọ ọmọ onífújì wá dé, ìwọ ló fẹ́ house smart wọn.
Hey!
Ó fẹ́ house smart irú ọba Ṣùbọ̀mí yẹn, irú Ṣùbọ̀mí yẹn, nítorí ibẹ̀ ló ti wá. Ṣùbọ̀mí tẹ́ ń gbọ́ yẹn, tẹ́ ń pariwo Ṣùbọ̀mí FCMB yẹn, ibi tó ti wá nìyẹn. Ìwọ ọmọ onífújì wá dé, òun ló fẹ́ gbá wọn sẹ́gbẹ̀ẹ́. Where is that done? Wọ́n á gbọ́ ìtàn ẹ̀ náà, wọ́n á sọ ìtàn ẹ̀ fún ẹ̀ náà. Nísìnyí àti mọ̀ nísìnyí pé it doesn't come from Fùṣẹ́gbùwà family. So Fìdípọ̀tẹ̀ náà mo dẹ̀ mọ̀ pé ó wá láti Fìdípọ̀tẹ̀.
Ẹni tó gbowó tó sáìnì gan ní òun ó ní òun kò gbowó ni, ó ti wà ń tà.
Yes, ẹ̀yin ẹni sùúrù o, nítorí pé kò tí ì tó àsìkò tàwọn Fìdípọ̀tẹ̀ ni. Tí àsìkò tàwọn Fìdípọ̀tẹ̀ bá tó, wọ́n máa bọ́ síta, ọmọ wa tú àṣírí Wàsíù jáde fún yín. Ẹ rí pé ẹ kọ ọjọ́ tí mo sọ̀rọ̀ yìí lẹ̀ fún yín.
I said bàbá eighty two years from Fidipote family said no.
Ẹ lọ kọ́lẹ̀. Àní 40 years ago lèmi ti ń mọ̀ pé kò wá láti Fìdípọ̀tẹ̀ lọ́ti sọ pé irọ́, kò tọ́ máwọn ní kó ń parọ́ ni. Wàsíù, stepfather ẹ̀ ló wá láti Ìjẹ̀bú Òde. Òun ni mo tún sọ yìí. His stepfather came from Ìjẹ̀bú Òde, but ẹni tó ti adopt ẹ̀, ẹni tó tọ́jú ẹ̀ nìyẹn, ẹni tó mú as his own father nìyẹn.
Ah, irú àwọn disgrace báyìí wọ Ọlọ́run Elédùmarè wá jẹ́ àárí o.
So what do you expect? Ibi tó máa claim nìyẹn now.
Ẹ ṣeun gan
Ẹ jẹ́ ká ẹ jẹ́
Madam Maureen.
Thank you.
Tó ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
ká gbọ́ nǹkan tí pé bàbá fẹ́ sọ. Madam Yétúndé, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí pé bàbá fẹ́ sọ.
Pé bàbá ẹ káàbọ̀ sórí ètò sà.
No, Madam Maureen, I think I lost you. I lost you from the comment section and I didn't follow your life. So I was searching for your life for a long time.
Oh, sorry, bàbá.
So bí mo ṣe get ẹ̀ yẹn kàn fún mi ní 2 minutes kí n yanjú ọ̀rọ̀ tí mo dálẹ̀ kí tó sá lọ.
Ẹ jẹ́ kí ké bàbá sọ ọkọ tó fẹ́ sọ yìí.
Oh, okay, made of more.
Ẹ
Sorry.
Yeah.
Àwa gan ti wá yín, àmọ́ pé ṣé bàbá yìí ti sá lọ ni.
So yeah, mi kíní ọwọ́ mistakenly lọ́wọ́ mi fi gbá kíní
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Okay, sir.
yẹn, so I wasn't following you.
Okay, sir. You're welcome, sir. Ké bàbá, ẹ go ahead.
Yeah.
After ké bàbá made of more.
The Mugushi. Okay, all right, okay.
Kújọ́ mẹ́ta.
Ẹ kalẹ̀ sir.
We've not spoken for a while. Okay. Question kan tí àbí mo ní àwọn question kan tí máa jù síta.
Okay.
Okay. Tí bàbá èèyàn bá wá láti Ìjẹ̀bú tó dẹ̀ jẹ́ from a royal family, Tán wá sin sí Èkìtì, tí màmá ẹ̀ wá láti Èkìtì, tán wá sí síjẹ̀bú Òde, ẹ̀dìyẹn múná.
No, ah, me get question yẹn, sir. Can you repeat it, sir?
Níjẹ̀bú o, orí adé òun sùn ta. Níjẹ̀bú o, ọmọ Ìjẹ̀bú lèmi.
That's correct. That's correct.
Tó bá ti wá, tó bá ti jẹ́ pé ìkan o ti wá láti gbogbo àwọn ìlú kéékèèké yẹn gan tó ń ládé, orí adé òun sùn ta. Because ibi tí wọ́n bá ti ń ṣòkú yẹn, tó bá ti jẹ́ ọmọ ọba, wọ́n máa gbé staff of office wá síbẹ̀. Yes.
As a prince.
Yes.
Okay.
So tó bá jẹ́ pé bàbá ẹ̀ wá jẹ́ ọmọ Ìjẹ̀bú, tó wá sí sèkìtì, question mark. Kí ló fà á? Tán fi sí.
Kò tí ì ní owó ń gbà yẹn, kò tí ì dàgbà ń gbà yẹn, ọmọ ọdún 7 péré ni.
Wọ́n á gbé òkú yẹn dé, wọ́n á gbé òkú yẹn délé. Wọ́n á sin, yes, wọ́n á sin. So, ẹ lọ wo gba àwọn tó bá tó bá
Pé mo interject yín o, ṣe rí family bàbá yẹn gan ò ní jẹ́ kó lọ sí Sẹ́kìtì. Tó bá ṣe pé ó wá láti royal family, àwọn family bàbá yẹn wọn ò ní jẹ́ kó lọ sí Sẹ́kìtì, foreign land, kò possible.
But ṣẹ́rí ṣẹ́rí nǹkan tó sọ, ṣẹ́rí nǹkan tí Tí bàbá sọ, mo understand nǹkan tó sọ.
So èmi sìn both sides, both sides.
Ṣe mọ̀ pé tá bá wò dáadáa náà, ṣe mọ̀ pé tí ò bá ti sí owó, ó possible kéèyàn máa lẹ́nu nínú family.
Ọmọọba, ọmọọba ni.
So ó ọmọọba ni lóòótọ́, ọmọọba ni lóòótọ́, but àìmọye ọmọọba tó yẹ pé tí ò bá ti sí nǹkan kan
Ọmọọba ni kò ń sọ̀rọ̀ owó sẹ́ẹ̀.
Fún wa lẹ́gzámpù ọmọọba kan tó rí tó sùn ta.
kò lẹ́nu o, Kò sí nǹkan tó fẹ́ sọ o.
Fún wa lẹ́gzámpù kan.
So wọ́n dẹ̀ lè máa rí wọn, wọ́n lè máa rí wọn, wọ́n lè mọ̀ pé
Àwọn fámìlì ò ní gbà. Ẹ má jẹ́ ká máa prolong nǹkan tí ò sí bẹ́ẹ̀.
So So èmi sìn both sides, I'm Ìjẹ̀bú, full blooded Ìjẹ̀bú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ níjẹ̀bú Òde, ìdílé mẹ́ta ni from 15th century, ìdílé mẹ́ta tó fi di ìdílé kẹrin, Fìdípọ̀tẹ̀, was bí 18th century. Ó máa ń ṣe tán máa ń fò ńgbà míì tí ò bá sọmọkùnrin, tán máa fò pé òkè àwọn eléyìí ò lè lọ́mọkùnrin, tán máa fò, tán máa mú lọ, tán máa lọ sí family míì. Ó ti ṣẹlẹ̀ dáadáa. Tẹ́ bá dẹ̀ lọ wo àwọn tó ti tó ń pẹ́, àwọn ọba kan máa ń pẹ́ ńbẹ̀ gan-an. But ẹni tó sì pẹ́ jù ni ẹni tó lọ, ọba àná, Ọba Síkírù Adétọ̀nà, òun ló pẹ́ jù, 65. Àti láwọn tó lo 33, àti láwọn tó lo 30, àti láwọn tó lo 40 years. Ó dẹ̀ ní bọ́n ṣe ń tó kò tẹ̀ kí ń kò kí ń èyí tí a dẹ̀ ti ráwọn tó yẹ pé wọ́n débẹ̀ through èrú tó ń lọ́dún kan. So tó bá fẹ́ tẹ́rí sí pé ó fẹ́ ṣe, grandmother mi máa ń sọ pé ẹ má bá àwọn ará Ìjẹ̀bú Òde fa wàhálà o. Nǹkan tí grandmother mi kàn máa ń sọ nìyẹn. Má bá àwọn ará, pé àwọn ará Ìjẹ̀bú Òde ṣe bá fa wàhálà. Wọ́n lè gbà, wọ́n lè fi politics tó ó débẹ̀, but ó lè má pẹ́ ńbẹ̀. I can guarantee that.
Ẹ ṣeun sir, God bless you. Nǹkan tí mo envisage ni wọ́n á pa bọ̀bọ̀ ìsọnù. Ẹ lọ́kọ́lẹ̀.
Ó lè má pẹ́. Àwọn tó ti débẹ̀ tó lọ́dún kan wà sẹ́ẹ̀, wọ́n jẹ́ Àwùjalẹ̀. Why tí Síkírù, yes, why tí Síkírù ṣe pẹ́ bẹ́ẹ̀ ni pé ṣe wọ́n wá mú láti England ni now. Àwọn tó dẹ̀ ń fi ṣe àfọ̀bàjẹ́, wọn kì í kàn múyàn síbẹ̀. Ṣé irú àwọn Sọ́ní Kúkú nsìn ló máa fi àwọn èèyàn gidi sílẹ̀, ló máa sọ pé ah, òun ló tọ́ sí?
Ṣé bọ̀dá mi ò kì í ṣèyàn gidi ni ké bàbá?
Even ìgbà tí Síkírù jẹ́, àwọn tó jù lọ tó lè jẹ́ wà ń bẹ̀ náà, wáyé tán ṣe fi àwọn yẹn lẹ̀?
Tó wá lọ sí odi, tó wá kúrò lódi Ìjẹ̀bú Òde nígbà yẹn, ojú ò tí ì là o, tó wá travel lọ sí London.
Odùtọ́lá. Bàbá Adéọlá Odùtọ́lá ló wá mú láti England pé, ah, bàbá Adéọlá Odùtọ́lá dẹ̀ ní ọ̀gbẹ́ni ọjà. So ọ̀gbẹ́ni ọjà tó wà ń bẹ̀ ń sìn sọ ní kúkú, responsibility ẹ̀ ni pé láti mú èèyàn gidi sílẹ̀ o. Gbogbo wọn dẹ̀ ṣe ń tó bọ̀, tó ń tó bọ̀, tó ń tó bọ̀. Tíjọba bá dẹ̀ try láti fẹ́ ṣe, ok, Ọ̀nàbànjọ ti try láti, wọ́n tẹ̀ ti yọ odù, wọ́n ti yọ Àwùjalẹ̀ tán bọ̀, kí ló ṣẹlẹ̀? Ó padà síbẹ̀ náà, wọ́n ti yọ tán.
Ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn kí bàbá ẹni tó jẹ Àwùjalẹ̀ tí ò lo ọdún kan rárá ni ọba Oyè Bóyèjọ, ọba Bóyèjọ. 1975 ló jẹ, 1975 yẹn ló dẹ̀ palẹ̀ mọ́.
Kábíyèsí.
Kò lo ọdún kan.
So èèyàn wà tó jẹ́ tí ò lọ́dún kan.
Of course, àwọn tó lọ́dún 3.
Bẹ́ẹ̀ Tó lọ́dún 3 wà.
Àwọn tó jẹ́ pé under 10, wọ́n pọ̀ gan-an. Àwọn tó dẹ̀ lo 30 years wà.
Wà tí ò tún lọ ọdún 8 nínú history ní 1916, ọba Adékọ̀yà, 1916 náà ló jẹ, 1916 náà ló palẹ̀ mọ́. Èyí tó lo nearly, èyí tó lo ọdún kan, ọba Ọ̀rẹ́gẹ̀jẹ̀, 1969 to 1769 to 1770, ọdún kan.
Ó ga o.
So wọ́n ti ń jọba ń bẹ̀ láti 14 something àbí 15 something.
Ẹni sùúrù. 18, ọba ilé yìí, ọdún kan lòun náà lò, ọba Ṣẹ̀tẹ̀jọyè.
Orúkọ ẹ̀ gan ò dá o, Ṣẹ̀tẹ̀jọyè.
1820 to 1821. Ẹ jẹ́ ká dúró mbẹ̀.
So oríṣiríṣi so tó bá fẹ́ tẹ́rì sí kò ń ṣe nǹkan tó jẹ́ pé ẹ kàn máa bọ́ sí, ẹ kàn máa sọ pé, ah, ẹ gbogbo oyè tó ń jẹ Máyégún, gbogbo olórí ọmọ ọba,
When we are talking of history, wọ́n jura wa lọ.
Àwọn oyè Ọ̀yọ́ yẹn,
they just they just nǹkan táwọn kábíyèsí yẹn kàn máa fi ń jẹun pé ẹ jẹ́ ká fún eléyìí.
It's like be honorary.
Kí ni ìtumọ̀ Máyégún? Ẹ jẹ́ ká fún lélẹ́yìí. Now, níjẹ̀bú Òde, wọ́n tún wá ní nǹkan tó ń pè ní Council of Ọ̀túnbas. Now, Council of Ọ̀túnbas yẹn, àwọn èèyàn jàǹkàn, àwọn èèyàn gidi ló wà ń bẹ̀. Kò lè dúró. Táwọn Council of Ọ̀túnbas bá ń ṣe meeting, ó máa máa serve drink ń bẹ̀ ni.
Eh?
Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn èèyàn tó wà ń bẹ̀, ok, ṣé tí nígbà tí Ṣùbòmí wà ń bẹ̀, ṣé òun náà máa jókòó máa fi kíní máa bá Ṣùbòmí discuss ni? À ń sọ àwọn èèyàn gidi pé tẹ bá débẹ̀ báyìí, tẹ bá kọ́kọ́ wo àwọn tó jókòó,
Even àwọn bàbá Wahab Ọ̀ṣínúsì yẹn.
Ọmọ máa wò ó ni pé, ah.
Ẹ má bínú, ṣé mo lè add up mọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan? Ó tún wá sí mi lórí. Ọba Adékọ̀yà Elérùjà, 1916, 0 years, ọdún kò lu ọdún kan.
Wọ́n wà dáadáa sọ.
Ọba Kí lẹ wí?
Mo ní wọ́n wà dáadáa.
Ọba Àjànà, ọdún 2 péré nìyẹn lò, 1662 to 1664. Ọba Tẹ́wọ́gbùwà, 1778 to 1780, ọdún 2 péré.
Èèyàn kan ní where Olisa is sitting, K1 can't talk there.
A ní tí àwọn council àti ìlọsọ́dọ̀ àwọn Olisa, àti ìlọsọ́dọ̀ àwọn Olisa.
Ẹ ṣeun gan. Àwọn orúkọ ńlá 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 tó yẹ yín sìn.
Tí àwọn Ọ̀túnba, àwọn council, wọ́n ní council àwọn tó fi jẹ ọ̀tún, òun náà ọ̀túnba o, òun náà ọ̀túnba o, but ọ̀túnba tiẹ̀ jìnnà o.
So Ọ̀túnba yẹn ní category.
tí àwọn Yeah, so tí àwọn tó wà ní Council of Ọ̀túnbas tó bá ń ṣe meeting, tó bá dúró, kò lè wọbẹ̀. Tó bá wọbẹ̀, wọ́n máa serve drink.
Ẹ̀ ṣó máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni? Kò kí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà. Ìgbà tó jẹ́ olóyè ọmọọba yìí ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Ṣe rí, ẹjọ́, ẹ má bínú sà.
Ìgbà tó jẹ́ olóyè ọmọọba yìí ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Ẹ má bínú sà. Ṣe rí oyè tó fún yẹn, most people wọ́n dẹ̀ pé wọ́n mistake oyè yẹn pé òun ló máa wà next in line sí is next to throne.
Nǹkan tí nǹkan believe nìyẹn.
But mo fẹ́ sọ fún yín báyìí nísìnyí pé Ṣe rí, kò sí nǹkan kan tó ń pè ní olórí ọmọọba ní kò sí látayédáyé. Àrẹ̀mọ àwọn oyè tó wà níjẹ̀bú land nìyẹn.
No, kìíní ló tẹ̀ kọ́kọ́ Kìíní ló kọ́kọ́ jẹ́.
Àrẹ̀mọ là ń lò jù. Tó yẹ yín nísìnyí. So ṣe rí bí ó dàbí ọba
Ṣùgbọ́n ló kọ́kọ́ jẹ́.
Ẹ má bínú. Sister Sister Yétúndé, ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ nǹkan yín lẹ́yìn sí fún kankan bẹ̀ yẹn.
Ọ̀yọ́, ẹ má bínú mọ́.
Iṣẹ́ táwa fi máa pè lárẹ̀mọ, olóòtú níjẹ̀bú máa ń pè é. Olóòtú ọmọ ọba, ìyẹn ní àrẹ̀mọ ọmọ ọba, ìyẹn ló lórí ọmọ ọba, olóòtú.
Gbogbo àwọn oyè tóun ń jẹ, gbogbo àwọn they just be they just be ceremonial.
Owó tó jẹ oyè tó jẹ kọ́kọ́ from nowhere.
Ọ̀tẹ̀ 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 ló jẹ́ kí ọ̀tẹ̀ ló jẹ́ káwùjalẹ̀ fi Ṣùbọ́mi Balógun jẹ olórí ọmọ ọba.
Àwùjalẹ̀ kọ́ dédé mú from nowhere, ó kọ́ make it up and just gave him.
Ọ̀tẹ̀ ló mú olórí ọmọ ọba jáde. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Kò sí tó ń jẹ́ olórí ọmọọba nínú
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mà.
Kò sí nǹkan tó jẹ́ olórí ọmọ ọba.
Ṣùbọ́mi ni first person tó jẹ́.
Ọ̀tẹ̀ ló dẹ̀ mú wá. Nígbà tí Ṣùbọ́mi wà ní òsì Balógun, kí ló dé tí wò jẹ́ olórí ọmọ bá ń gbà yẹn? Ìgbà tó migrate sí, nígbà tí Balógun tí kè kú, tó kúrò ní ọ̀tún, tí Ṣùbọ́mi need láti bọ́ sí ọ̀tún Balógun, táwùjalè fẹ́ máa pè ní ọ̀tún Balógun, ló fi olórí ọmọ bá sí.
Yeah. So now, tẹ́ bá wo sir, Mr. Aṣíwájú, according to nǹkan tèmi gbọ́, this is from a reliable source from APC, sir. Ṣe rí kíní yẹn mo gbọ́ ní last year. Ṣe rí Wàsíù, ó fẹ́, ó ń fight fún senatorial position Lagos State. Kò rí ṣe, ó ń bínú sí Tinubu.
Ẹ torí ẹ̀ ló ṣe wá sí Ìjẹ̀bú.
Ẹ ní sùúrù sir, ó ń bínú sí Tinubu, kò rí ṣe. Bí mo tún ṣe gbọ́ gan, ṣe mọ̀ pé Ìjẹ̀bú Igbó fúnra rẹ̀ kò lọ́ba for quite a while. Ó fẹ́ lọ gbẹ́nu síbi ibẹ̀ yẹn náà, ó dẹ̀ pọ́n wọ̀ọ̀nù ẹ̀.
47 years. Àbí 45 years.
Ṣe gbọ́, ọ wọ̀ọ̀nù ẹ̀. Àwùjalẹ̀ wà lára àwọn tó wọ̀ọ̀nù ẹ̀ pé wo, ó fẹ́ lọ forí gbé ikú ibi tó fẹ́ lọ yẹn. So ó dẹ̀ pé Tinubu ló bá Àwùjalẹ̀ sọ̀rọ̀ tó fi come up pẹ̀lú ọ̀rọ̀ ọmọọba yẹn àbí olórí ọmọọba yẹn. Ṣóyè yí báyìí nísìn?
Àǹtí Yétì.
So òun wá ń rò bẹ́ẹ̀ ni pé tó pé wọ́n pè òun lórí olórí ọmọọba, ó mì pé automatically òun ti di Àwùjalẹ̀. Tẹ bá rántí, níwájú Àwùjalẹ̀ lọ́tí ń pè ní ọba tí Àwùjalẹ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ kọ́ kínní yẹn. Tẹ bá rántí ìgbà yẹn, ìgbà tó fi jẹ oyè yẹn tán, àwọn kan ń pè ní ọba níwájú Àwùjalẹ̀, táwùjalẹ̀ dẹ̀ kọ́.
Àǹtí Yétì. Àǹtí Yétì.
Tẹ understand sí?
Àǹtí Yétì. Ẹ jẹ́ kí n mú kankan wá bẹ̀ yẹn, ẹ má bínú.
Yes sir.
Ṣe rí alákọ̀ọ́kọ́, nǹkan tó gbé wá sí Ìjẹ̀bú nígbà mo ti sọ last week náà, nígbà tó jáde fún senator tí wọ́n fún lẹ́kọ̀ọ́, Tinubu ní kó lọ ìlú ẹ̀
So wọ́n fi kíní yẹn compensate ẹ̀ ní in short sir.
Irọ́, ẹ má bínú mà, ẹ ní sùúrù.
Compensation.
Nígbà tó wá dé Jẹ̀bú tán, ló fẹ́ lọ ganu sí Jẹ̀bú Igbó tó di no go area.
Ẹ ṣeun.
Nígbà Yes.
Ẹ pé mo right.
Nígbà tó ṣe wá di wípé tó ṣe Ẹ máa gbọ́, ṣe rí ọ̀tún Balógun fìdí pa ọ̀tẹ̀ mọ́lẹ̀ tó jẹ yìí tí wọ́n fi fún lórí ọmọọba lé lórí.
APC ló fún èmi information yẹn.
Ṣe rí táwùjalẹ̀ fúnra ara ẹ̀ tí ò ti lágbára láti máa fìyàn joyè mọ́, tó jẹ́ pé olórí ẹ̀ kékeré ló ń fìyàn jẹ oyè, kò kí ń ṣe 20 bíi 20 years back ni. Anybody lè fast check me, over 20 years back, olórí Àwùjalẹ̀ kékeré ló fi ń jẹ. Ẹni tó mú Wàsíù lọ bá olórí ní pé òyìn kọ́kọ́ pé olórí lórí fóònù pé, "Màmá, ẹ ra mà, à mo mà lẹ́nìkan tó máa fẹ́ bá yín sọ̀rọ̀, tó máa fẹ́ wá rí yín." Ta nìyẹn? À, ọmọ yín tó ń kọrin yẹn náà ní. Èwo nínú wọn? Àwọn ọmọ yín tó ti máa ń kọrin fún wa náà ní K1. À, òkè, kò sí wàhálà, ìgbà ọlẹ́jọ́ fẹ́ wá, a máa wá lọ́la. Òun náà dẹ̀ ṣe, à ẹ̀ ló máa wá lọ́la, bí aago mélòó ni ká wá? Dídébẹ̀ tó kọ́kọ́ máa débẹ̀, owó ń pè mo wá yẹn lásán, 20 million.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá wa di ọ̀rọ̀ táṣíwájú ń sọ lẹ́ni ègé ni o, a tún ti gbọ́ mi nsìn.
Ọ̀gbẹ́ni, ṣé nǹkan tí mo
Ẹ bọ̀, wọ́n sọ the last time wey Wudin, wọ́n sọ the last time.
Sister Maureen, can you please drop this guy?
It's still the same thing.
Ṣé o mọ̀ mi ṣá? Is it because I'm on here talking?
Aṣíwájú, ẹ máa bárọ̀ yín lọ.
I'm not here to joke, man.
Kì í ṣe gbogbo èèyàn lẹ máa ra reply, ẹ máa bárọ̀ yín lọ.
We are learning, Aṣíwájú, please.
20 million ló kọ́kọ́ fún olórí kékeré ìyàwó Àwùjalẹ̀, ₦20 million. Fast check me. 20 million.
Èyí tèmi tẹ̀ tún fẹ́ béèrè lọ́wọ́
Ẹni tó bá súnmọ́ Jẹ̀bú á mọ̀ pé níta aṣíwájú sọ òótọ́ ni sọ. Ẹni tó bá jìnnà sí Jẹ̀bú ló máa argue.
Lẹ́yìn 20 million yẹn ni pé màmá, mo fẹ́ jẹ oyè báyìí, ẹ bá mi bá bàbá sọ̀rọ̀.
Èyí tèmi tún fẹ́
Olórí ti bá secretary sọ̀rọ̀, kí secretary tẹ̀wé kó ṣe gbogbo ẹ̀. Àwùjalẹ̀ kọ̀ bọ́wọ́lù ni, kò mọ̀ nǹkan tó bọ́wọ́lù. Ṣẹ́ mọ́yé tó padà ná lẹ́yìn ẹ̀ ṣá?
No, ìtẹ́mi tún fẹ́ béèrè tí mo tún máa
He spend more than he spend more than 100 million lẹ́yìn 20 million tó kọ́kọ́ fi sílẹ̀.
Ṣé lórí olórí ọmọ ọba yìí?
Yes.
So basically, Aunty Maureen, nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́ ló fẹ́ gbé wọnú Ìjẹ̀bú Òde. Òun rò bẹ́ẹ̀ pé bọ́n ṣe ń fi bọ́n ṣe ṣe àwọn ọba Èkó tó mú wọn yamayama, tó lọ mú wọn wá from different parts of Nigeria, Yorùbá land, tó wá fi wọn, wọ́n wá impose wọn láwọn Lagosian lórí. Ó rò bẹ́ẹ̀ pé òun lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So a lot ni Wàsíù ti try, tó ti tọwọ́ bọ̀, tí ò rí ṣe. Èmi tiẹ̀ wá gbàdúrà pé ká ní wọ́n tiẹ̀ jẹ́ fún láyè kó jẹ́ kó wọ Ìjẹ̀bú Igbó yẹn, kó wọ, kó jọba lẹ́nìí, kó jẹ́ kú lọ́jọ́ kejì.
Ẹ wo bí Sísá Yétúndé, I'm from Ìjẹ̀bú.
Ààrẹ abalẹ̀. Because ó lè dọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn wò kó lọ.
Sísá Yétúndé, Sísá Yétúndé,
Ìjẹ̀bú Igbó ló kọ́kọ́ lọ gbé, ló kọ́kọ́ lọ try ẹ̀ wò. From reliable source mo ti gbọ́.
Sísá Yétúndé, I'm from Ìjẹ̀bú, I'm from Ìjẹ̀bú Igbó.
Ti kú báyìí torí
N tó kọ́kọ́ fẹ́ mú wá sí Ìjẹ̀bú Igbó ni ó fẹ́ jáde senator láti Ìjẹ̀bú Igbó. Àwọn ẹ̀ṣọ́ wà ń bẹ̀, Lẹ́kan Mustapha wà ń bẹ̀, gbogbo àwọn yẹn ò lè gbà. Wọ́n ṣe ni pé jókòó sí Ìjẹ̀bú Òde. Ìgbà tó tún yá ló tún fẹ́ change ẹ̀sọ́ lọ́ba dé Ìjẹ̀bú Igbó. Wọ́n lè má ní owó tó tó yẹn bọ̀, ògùn ká pọ̀ o.
Ah, wọ́n ibẹ̀ yẹn Àbí kò rí wọn kó sá
Ògùn wà lẹ́bi wèrè o.
Ìtẹ́mi tún fẹ́ béèrè ìtẹ́mi tún
kó rí wọn kó sá ibẹ̀ yẹn, ẹgbẹ́ Ìjẹ̀bú Òde gangan ló wà.
ìtẹ́mi tún
Wọ́n tira wọn, wọ́n jọ tira wọn báyìí. Bí ẹ bá ṣe fi mo nípalẹ̀, ó ti tọ́ kẹ́ máa lọ. Ẹ ti fẹ́ wọ Ìjẹ̀bú Igbó tán nìyẹn. Ibẹ̀ náà ni oyin tẹ́ máa gbà wọ Ìbàdàn.
Ṣebí ìlú mi Ṣebí ìlú mi ni.
Ṣé ìpínrin kọ́lẹ̀ ń sọ yẹn? Ìpínrin tó kéré jù kò lè dán wò mẹ́.
Ìtẹ́mi tún fẹ́ ìtẹ́mi Question tí mo tún fẹ́ béèrè, because a lè sọ gbogbo kìíní ilé dọ́dọ̀ K1 ẹ̀gbà tó jẹ́ ọmọ Ìjẹ̀bú-Òde tó ń claim, rẹ́gbẹ́rẹ́gbẹ́ wo ló belong sí?
Àwọn aṣáájú lè help wa, mi mọ nǹkan tó mọ yẹn.
So
Kò belong sí kò belong sí rẹ́gbẹ́rẹ́
Ẹgbẹ́ àwọn ẹgbẹ́ àwọn Daniel, ẹgbẹ́ àwọn Daniel ló ṣe.
Kò belong sí rẹ́gbẹ́rẹ́gbẹ́ kankan.
Daniel ò ń ṣọmọ, kò ń ṣọmọ Ìjẹ̀bú Òde náà.
Ẹ má bínú, ẹni sọ̀rọ̀. Kò belong sí rẹ́gbẹ́rẹ́gbẹ́ kankan.
Kì í ṣe Gbénga Daniel ẹ̀ ń sọ ni ṣọmọ Ìjẹ̀bú Òde ni.
Kò belong sí rẹ́gbẹ́rẹ́gbẹ́ kankan.
Àgọ́wòye.
And rẹ́gbẹ́rẹ́gbẹ́ has already
Àgọ́wòye.
Ọmọ Ṣàgámù, ọmọ Ṣàgámù ní Daniel.
has even Kò belong sí rẹ́gbẹ́rẹ́gbẹ́ kankan, and rẹ́gbẹ́rẹ́gbẹ́ has even been bastardized to the stage of wípé àwọn àrè ti wọnú ẹ̀.
I know, I know. So So nǹkan tí tó bá rí díje ọmọ Ìjẹ̀bú-Òde á ti máa
Wọ́n ti gbà àwọn àrè sílẹ̀.
Wọ́n ní is from Ọbakẹ́yẹ.
Bọ́ba Kẹ́yẹ.
Kẹ́yẹ ló ṣe sẹ́ẹ̀. Ṣebí ṣebí
Bọ́ba Kẹ́yẹ.
Bákẹ́yẹ Bàbá Kẹ́yẹ sí Ìjẹ̀bú ni.
ṣebí kíní ni gíwá wọn, ọ̀nà Nuga.
Nugacon, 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 Nugacon ní
Local ní gíwá wọn. Òun ò kọ̀ kí ń lọ sí kò kọ̀ kí ń lọ meeting déédéé déédéé ni.
Oh, Ọbákẹ́yẹ ló wà.
Kẹ́yẹ ló ṣe sẹ́ẹ̀, Kẹ́yẹ ló ṣe.
Ok. Ah, mi ò mọ̀ pé ó wà nù wọn because a ti máa
Ó wà nù Kẹ́yẹ torí pé ó máa ń kọrin yẹn, òun ló máa ń play fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀. Ìgbà tó dẹ̀ ti di pé wọn ò fẹ́ máa kò wọn ó fẹ́ máa owó tó fẹ́ máa gbà, ó ti ń ṣe kíní jù ló ṣe. Òun ló máa ń kọrin lójúde ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Torí pé ó ń kọrin fún wọn, ẹ má yẹ ká ṣe mistake o, torí pé ó ń kọrin fún wọn o, torí ẹ̀ sọ́pọ̀ ọmọ ẹgbẹ́ wọn ni o. Ẹ má yẹ ká gbèsè pọ̀ o.
Àní Kẹ́yẹ ló ń ṣe Kẹ́yẹ ló ń ṣe sẹ́, ó wà ní list. Ẹ lè tẹ gbogbo ẹgbẹ́ ló wà register. Tẹ bá tẹ sórí Google, gbogbo ẹgbẹ́, orúkọ ẹ wà ń bẹ̀. Bọ̀ torí pé ojú kòkòrò àti pé owó yìí ni ò ṣe play lójúde ọba mọ́ ní wọ́n ṣe lọ sign ní Ẹ̀pẹ́. 10 years ló sign fún Ẹ̀pẹ́, ojúde ọba Ẹ̀pẹ́, ló wá fi Musiliu Haruna Ìṣọ̀lá sí Ìjẹ̀bú Òde kó máa play ńbẹ̀.
Is a bona fide member of Kẹ́yẹ, nǹkan tó ń sọ nìyẹn.
Ah, ah.
Ok.
Kẹ́yẹ ló ṣe sẹ́ẹ̀.
Èmi ò mọ̀ lèmi ṣe ń béèrè gbogbo àwọn kinní because ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá jọmọ Ìjẹ̀bú Òde, they are standard that you will know nírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Then tí bàbá ẹ̀ tán náà sin sí kinní yẹn, ah no, put a question mark on a lot of things pé is it truly from there? Because
But my concern, sir, K Baba, my concern is bí ẹ̀yin ṣe wà yìí, ẹ máa ní ẹ̀gbọ́n bàbá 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 bàbá.
Of course.
How come kò sí ẹ̀gbọ́n bàbá bàbá bàbá, kò sí paternal grandmother ẹ̀?
In fact, nǹkan tó máa ń ṣẹlẹ̀, nǹkan tó máa ń ṣẹlẹ̀
Kò sí not one person.
Because he was never related to the place.
nǹkan tó máa ń ṣẹlẹ̀
That's why.
Ṣẹ̀rí ṣẹ̀rí story ti dé level kan online globally, ó yẹ kí ẹbí ẹ̀ kan
Nǹkan tó èèyàn kan á ti jáde
kó tiẹ̀ jáde.
Kò ṣe rí Bí Ìjẹ̀bú ṣe tóbi tó, ó tún kéré in the sense that wàá ti rí èèyàn tó sọ pé, "Ah ah, uncle mi ni bàbá ẹ̀ náà."
Kó tiẹ̀ sọ̀rọ̀. Èṣù ọmọ ó yẹ kó sọ pé èṣù ọmọ lágbájá.
Uncle mi ni bàbá ẹ̀ náà. Wọ́n máa ń wá sílé wa ńgbà tá a wà ń kékeré. À fọ́tò báyìí ni fọ́tò tí bàbá ẹ̀ yà. Àwọn èèyàn, but tí ò bá sí gbogbo àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn.
K Baba, I think the
Brother mi,
Ẹ má
the only
bí gbogbo Ìjẹ̀bú.
bínú, ẹ jẹ́ kí sáré mú kankan jáde.
Ẹ jẹ́ kí Maid of More sọ̀rọ̀, wọn ti sọ̀rọ̀ látẹ̀kọ́.
Ẹ dúró, ẹ jẹ́ kí sáré mélèé wa nǹkan tí mọ Abisọdún sọ lẹ́ẹ̀kan. Wọ́n ní kọ́ tẹ̀ sórí Google. Mo dẹ̀ ti lọ bèrè pé ṣé Wàsíù ṣé bona fide member Bọ́ba Kẹ́yẹ ni? This is the result. Ó ní Wàsíù Àyìndé K1 The Ultimate is an honorary ambassador of ẹgbẹ́ Bọ́ba Kẹ́yẹ Akilẹ̀ ọkùnrin and age grade up in Ìjẹ̀bú, but he is not a typical member.
Tán. Wọ́n láwà o.
Ó yá, kì í ṣe member o.
Mo sì sọ fún mo, brother mi, mo sọ fún yín pé torí pé orin tó ń kọ kò wá meeting.
Kì í ṣe member o.
He was a member before. Bí bí ìjà bí ìjà gan ni.
Wọ́n ní ẹ máa gbọ́ náà, wọ́n wọ́n ó bá jẹ́ wọ́n ní is an honorary ambassador.
Honorary yàtọ̀ sí full membership.
Honorary ambassador. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ Google.
Made of More.
Honorary ambassador, but kò kì í ṣe typical member.
Ẹ káalẹ́ sà.
Okay, ẹ káalẹ́ o.
À ń gbádùn gbogbo.
Well Well stated.
Mo kí
Ẹni iṣẹ́ tí ẹ rí gbogbo kíní yẹn kò wulẹ̀ kò fi tatara mátà especially fún ẹni tó bá jẹ́ Ìjẹ̀bú tí ò tí ò kí ń lọlé.
Ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀. Ẹ jẹ́ Sister Yetunde, ẹ jẹ́ kí Maid of More sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti turn wọn ni wọ́n ti ní wọ́n ti dúró tó. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, mo kí Madam Maureen àti every panelist. Mo kí yín o.
Ẹ káalẹ́ sà.
Bàbá mi aṣíwájú, bàbá mi ké bàbá, àjùmọ̀ ẹ ṣé o, òṣìjẹ̀bù àgbèdìdẹ ni o,
Àṣẹ bá mi.
A máa rí lébu o.
Àmín.
Madam, ọ̀rọ̀ olórí ọmọọba Ìjẹ̀bú, èmi ò ní mi ní dá sí yẹn, màá máa listen, màá jẹ́ listener fún gbogbo yẹn. Because ó gẹ́gẹ́ bí èmi náà, ó ní àwọn nǹkan kan tó yẹ ká tá a gbọ́dọ̀ sọ, tá a máa fẹnu sí, ó dẹ̀ láwọn tá a ní fẹnu sí. But lórí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ kó tó di pé mo lose life yẹn, àwọn mẹ́ta tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, Mogushi, Àpèbí àti Jágìnrìn. Mo náà ti yan àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mogush is the prince, Prince Tèmítọ́pẹ́ Oyenuga, òun ni Mogush. But there is a story behind Mogush and Awujale, and that's what I want to explain. Mogush àti Awùjalẹ̀, níjọ́ tó bá ti gbé adé lé lórí, wọn tún gbọ́dọ̀ fi ojú ríra wọn mọ́ tó fi máa jọ kú. Wọn ò fojú ríra wọn. That's tradition. Once tó bá ti lè crown ẹ báyìí, that's the end. They will never meet in a function and they will never fi ojú kò. Not only Mogush, ọba
Ọba Ìléṣe.
Iléṣe, ọba Iléṣe náà.
Ìléṣe, Ìléṣe.
Iléṣe.
Alẹ́sì ni, Alẹ́sì of Ilese.
Yes, wọn
Mo ti sọ last week náà.
Wọn ò fojú kanra wọn. Ẹ̀gbọ́n
Ìyẹn ló máa kọ́kọ́, ìyẹn ló máa pọ́n kọjá odò kó tó wá di kó tó wá fà lé Mogush lọ́wọ́ kó tó lọ já Àwùjalẹ̀.
Exactly. And that is why pé Mogush tó ń elect under Òdògbolú local government ló wà, kò sí lọ́dà Ìjẹ̀bú Òde.
Lágbára o.
Alright, àwọn máa ṣe tiwọn ní lineage Mogush, wọ́n á ṣe, wọ́n á crown rẹ̀ lọ́hùn. Tó bá tí crown ẹ̀, wọ́n ti lè ṣe Àwùjalẹ̀. So tó bá ti wá crown, ló ṣe máa wá yọjú ńjọ́ tí ó bá ti yá tó fẹ́ gbé adé lòun ṣe máa yọjú síta, á dẹ̀ gbé adé lé lórí, á dẹ̀ yí padà, and that will be the end.
Ọ ṣèbí wọ́n ní Jàgírìn.
No, Jàgínrìn òun ṣe, àwọn yẹn sì lè máa jọ ṣe, wọ́n jọ máa ṣe pàǹpà láwọn yẹn. Jàgínrìn, àpèbí, pàǹpà làwọn. They are in the council.
Ìyẹn ló máa àwọn yẹn ló máa dìbò Àwùjalẹ̀.
Ẹ pàǹpà làwọn àwọn yẹn.
Pàpà làwọn yẹn.
Wọ́n sì máa jọ ríra wọn, but Mogushi, as important as it is, òun ló máa gbé adé lé ní orí. Wọ́n dẹ̀ ti gbé No, not Jàgínrìn.
So kì í ṣe Jàgírìn. Ẹhẹ́n, ó ṣe mi rò pé Jàgírìn ni.
Àwọn yẹn náà pẹ̀lú, but Mogush ló máa gbé adé lé lórí. Tó bá dẹ̀ ti wúre fún, tó ti ṣàdúrà fún báyìí, tó ti yí padà, that's the end. That's why tẹ́ pé tó bá kú gan
Tó bá tó bá tó bá fi lè yẹ́yìn padà, kò gbúdọ̀ bójú ẹ̀yìn wò mọ́.
Kò tún gbọdọ̀ bó tó bá kú gan, wọn lè jẹ́ Mogush míì àfi tí Àwùjalẹ̀ nìyẹn bá lọ. Wọn ò gbọdọ̀ jẹ́ Mogush míì. Àwùjalẹ̀ ò gbọdọ̀ fojú rí Mogush méjì in his lifetime. So that has been settled. Okay.
Bínú made of more.
Sister Maureen, ṣe rántí pé mo sọ gbélé fún yín?
Bẹ́ẹ̀ni.
So
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So bàbá ẹ̀gbọ́n ìyá tèmi, òun ni ọba Ìlẹ́sì ẹ̀, òun ọba Móyègẹ̀sọ.
Ah.
Kàsálí Kàsálí tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ̀gbọ́n ìyá tèmi nìyẹn. Tó sì yẹn, lineage Túnwàṣẹ ni mo ti wá from the mother side. Father side mi ní Ògbó, ìyẹn mo fi jẹ Máyégún of Ògbó. Tó ti yẹn ń sìn, both sides pure FBI, gẹ́gẹ́ bí Ajíwájú ṣe sọ. FBI means full blooded Ìjẹ̀bú. So those three titles are important. Then with other titles holders.
But in this Jagirin tẹni méjì ń sìn, apẹ̀bí tẹni méjì ń sìn, àwọn wo ni the right one? Àwọn wo ni authentic one?
Ṣe rí the reason behind
Because ẹ ti ṣàlàyé Mugus fún wa, ó yé wa, ẹ fún wa ní àwọn wo ni original.
Ṣe rí problem tó wà ń bẹ̀ yẹn náà, ọba wa àná, kọ́lọ́n kó dẹ̀lẹ̀ fún wọn, òun ló àwọn ló ti kọ́ sí
The same tí aṣáájú sọ náà lẹ padà sí yìí o.
Wọ́n ti kọ́ sí little problem tí wọ́n dẹ̀ rectify kó tó di pé ọlọ́jọ́ dé. Traditionally, Olisa ló gbọ́dọ̀ fi Jàgínrìn àti Àpèbí jẹ.
Ah, aṣáájú.
However, ọba àná
Sister Monique ló tẹ pè mí tẹ̀mí rí.
Ọba àná ti lé Ọba àná ti lé Olisa.
Ó make sense ni.
Ó ti lé òun wá síta ó ti
No, kò lè ó ó lóun suspend.
Ó ti ó suspend, so ok, ṣó dẹ̀ dá padà kó tó kú. So bí n pé ó ti lé yẹn, the council, the interregnum now believes that àwọn ò ní agbára láti install ẹ̀ padà until tó bá jẹ́ Àwùjalẹ̀ míì. Àwùjalẹ̀ ló lé, Àwùjalẹ̀ náà ló lè dá padà. So based on that, they still consider
This thing is This thing is not a title tí èèyàn kàn lè sáwọ̀ o.
Ìjẹ̀bú
Ti dé pé nǹkan tí mo ṣàlàyé náà lọ́yìn ṣàlàyé yìí.
Ìjẹ̀bú yàtọ̀.
So ẹ wá máa imagine ọmọ onífújì, ó wá dé, ó ló fẹ́ jọba láwọn Ìjẹ̀bú lórí.
Bá ti ń ṣe èèyàn Bá ti ń ṣe nǹkan ẹni yàtọ̀.
Nígbà tó ó mú gbó ni, ṣé ó mú gbó ni? Ọmọ onífújì ó dé, ó ló fẹ́ jọba láwọn Ìjẹ̀bú lórí, ibi tó ṣe pé ìjọ àwọn tó wà ní àwọn tó máa gbàjọba gangan nísìn.
Sister Yeti, ọ̀rọ̀ ẹ ti kúrò lọ́rùn onígbòde. Àtíkè ló mu kọ́nàkọ́nà ń jó ló mu.
Okay, so so
Ẹ àwọn tó ṣe pé àwọn tó máa gbàjọba lọ́wọ́lọ́wọ́ nísìn, àwọn ibi ńláńlá, àwọn ibi ńláńlá níjẹ̀bú Òde, ibi tó wà nìyẹn. Ìwọ wá fẹ́ bá wọn máa fọ ó fẹ́ wá ó fẹ́ bá wọn máa compete.
In fact, èní today Èní gan ló yẹ kán fẹ́ ni wọ́n fẹ́ present ọmọ òye, okay, but unfortunately wọ́n postpone ẹ̀ sọ́la.
Ìjẹ̀bú ò ń ṣe Èkó o.
Wọn postpone ẹ̀ sọ́la o, wọ́n ti gbé kúrò lọ́la o, kò ń ṣọ̀la o.
Wọ́n ṣe lọ́la. There is a meeting coming up tomorrow.
Wọn ò ní ṣe lọ́la o.
There is a meeting coming up tomorrow.
Àwọn wọ́n lọ sí Mọ̀sán, ṣé Mọ̀sán ní kíní yín ni?
A meeting A meeting is coming that
Ah, Ìmọ̀dì ẹ Ìmọ̀dì ilé agbára nìyẹn.
No.
Kò yẹ yín.
Ilé gọ́ọ̀mẹ̀ntì kọ́ ni kí náà pè bẹ̀ ní Abẹ́òkúta, ṣé Mọ̀sán ni àbí mi mọ bí tó ń pè o.
So
Abẹ́òkúta.
lágbára Ọlọ́run.
Ok, Mọ́sàn. Ok, Mọ́sàn.
Government house ní Mọ̀sán àbí?
Lágbára Ọlọ́run, Orí ilẹ̀ òṣì ni mo wà tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí.
Ok, Mọ́sàn.
Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa lọ ní dáadáa.
Àmín.
Ká dẹ̀ máa mú ọmọ òye síta bọ̀, kì í ṣe tí bọ̀dá mi àti láàwí tẹ̀ ń sọ, ó jìnnà sí i. Ẹ má tiẹ̀ sọ. Èmi ò bá fẹ́ káwọn
Tí gọ́ọ̀mẹ̀ntì bá wá impose ẹ̀ lé yín lórí kílẹ̀
But ẹ má bínú, fẹ́ bí question kan,
Tinubu
Government
fẹ́ bí question kan, fẹ́ bí question kan, Fẹ́ bí question kan, òun náà ni ó sì ti béèrè yẹn.
Ẹ gọ́ọ̀mẹ̀ntì yẹn náà forí gbé kù. Àǹtí Maureen, Àǹtí Maureen,
Tinubu
Òun ni ó sì ti béèrè yẹn.
ṣẹ́rí ẹ má jẹ́ kí n ẹ má jẹ́ kí n parọ́ kan fún yín.
Government cannot impose in Ìjẹ̀bú Òde.
Ṣẹ́rí ṣẹ́rí bọ̀bọ̀ tó ń pè ní ṣẹ́rí gọ́fúnà yẹn
Ẹ gbàgbé ẹ̀. It will never happen. Not in Ogun State.
Fẹ́ ẹ jọ sá, ẹ má bínú, fẹ́ kẹ́ mọ kíní kan o.
ṣẹ́rí gọ́fúnà ọmọ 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 ẹni sùúrù sà.
Ordinary local government chairman gangan fún rẹ̀.
Ṣẹ́rí gọ́fúnà fúnra rẹ̀ Ṣẹ́rí gọ́fúnà fúnra rẹ̀.
Ó lè sọ fún yín pé candidate governor ilé Èkó lọ sí kọ́sẹ́nì máa ṣe sí.
Sister Yeti, ẹni sùúrù. Sister Yeti, ẹni sùúrù.
Kì í ṣe bíi ti Àwùjalẹ̀ Ìjẹ̀bú.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ má ẹ má
Made of more.
All right.
jẹ́ ká sọ Àwùjalẹ̀ di
Mr. Mr. NMS, ọmọlúwo ni yín?
But honestly, ẹ má ẹ jẹ́ ìsọ̀ nǹkan kan o.
Ìjẹ̀bú ni mí, Ìjẹ̀bú ni mí.
This This Awùjalẹ̀ throne is more of tradition than gbogbo. It's deep.
Dàpọ̀
Ẹ jọ ẹ má
Bẹ́ẹ̀
Abíọ́dún gan Dàpọ̀
bínú Sàmọ́rìn.
ni, ẹ ṣeun.
Abíọ́dún gan Dàpọ̀ Abíọ́dún gan kò lè tẹ́rí sí.
Gọ́ọ̀mẹ̀ntì tó bá fẹ́ impose, ẹ má bínú sí mo made of
Ṣẹ́rí ṣẹ́rí
Dàpọ̀ Abíọ́dún tó jẹ́
made of
Dàpọ̀ ẹ rí pé ó ra
governor.
my ní sùúrù, made of my ní sùúrù.
dákẹ́, ẹ rí pé kò sọ̀rọ̀ látọjọ́ ẹ̀ ọmọ kẹ́nẹ́ lòun fún rẹ̀.
Gọ́ọ̀mẹ̀ntì tó bá fẹ́ impose, bàbá Sister Yeti, ẹni sùúrù, ẹ gbọ́rọ̀ yìí.
Tinubu Tinubu fún Tinubu fún ààrẹ ò lè dá sí.
Gọ́ọ̀mẹ̀ntì tó bá fẹ́ impose, gọ́ọ̀mẹ̀ntì tó bá fẹ́ impose, ẹni kókó gbogbo ọlọ́pàá Made of my ní sùúrù, ẹjọ́.
Tinubu ò lè Tinubu ò lè dá sí bó ṣe jẹ́ president tó.
Gbogbo gọ́ọ̀mẹ̀ntì tó bá fẹ́ impose, ẹni kókó gbogbo ọlọ́pàá Nàìjíríà kí wọ́n dress up, kí wọ́n kó bọ̀ dání, kí wọ́n lọ sí Ìgbòmòkú, kí wọ́n lọ parade gbogbo Ìgbòmòkú fún 2 minutes.
Bẹ́ẹ̀ ni Ẹ bá má ṣàṣírí
Aṣíwájú.
Tó bá ti wá padà dé, kó wá impose.
jáde. Ẹ bá má ṣàṣírí jáde, ẹ bá má sọ ọ́ jáde.
Aṣíwájú. Aṣíwájú, èyí tẹ́ ẹ̀ sọ ẹ̀ gan, ó ti ṣe kiri jù. Kí ló tí gọ́ọ̀mẹ̀ntì òyìnbó sì lé ọ lórí níjẹ̀bú gbóngbà ẹ̀ kó tó dìpọ̀ ọ̀rọ̀ bàjẹ́?
Torí àkí ń pàtàn, ẹ máa rẹ́ mi tó máa bọ̀ dápọ̀ mọ̀ Ìjẹ̀bú máa ní ọ̀gá Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú land.
Ẹ ṣé kò jẹ́ gbẹgbẹ Ìpẹ́rù gbogbo side Ìkẹ́nnẹ́ kọ́ nìyẹn ni? Ẹ Ìpẹ́rù kò ṣe Side Ìkẹ́nnẹ́ kọ́ nìyẹn ni? Ìkẹ́nnẹ́ kọ́ ni big town wọn bẹ̀ ni?
Ẹni sùúrù. Ṣé Ẹ rò pé gọ́ọ̀mẹ̀ntì wọn ò dá ògùn mọ́ àbí? Ẹ máa ṣeré.
Ṣẹ́rí ibi tí wọ́n sọ yẹn, ṣẹ́rí ibi tí bọ̀dá yìí dárúkọ sí yẹn, nítòsí between Ìjẹ̀bú Ifẹ̀ àti Ìlẹsẹ̀.
Ìjẹ̀bú in between Ìjẹ̀bú Ifẹ̀ àti Tèlé ló wà.
Ṣẹ́rí mọ́mísì mi wọ́n wá látàdúgbò ibi bẹ̀ yẹn, ṣóyẹ yín nísìn ibẹ̀ yẹn.
In between Ìjẹ̀bú Ifẹ̀ àti Tèlé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ kó wọn lẹ́rú ní time yẹn, tó ṣe pé àwọn bíi àwọn ní uniform men wọ́n ya wọlé, so bọ́ ṣe lọ ṣe oògùn yẹn nìyẹn pé wọ́n wá ṣe sí gbogbo etí bọ́sì ìlú yẹn ń pé any uniform person tó bá wọlé, ṣóyẹ yín báyìí sìn, ó
Àwọn colonial masters.
Ṣé kò wá sí police station ìlú náà ni?
máa gbẹ mọ́ wọn lára kò ṣe pé wọ́n máa kú o, kò ṣe pé wọ́n máa kú o, ó máa gbẹ ṣẹ́ uniform yẹn máa gbẹ mọ́ wọn lára ni tó máa fi kú. So bó ṣe ti wà láti ilẹ̀ nìyẹn. Èmi mọ kíní, èmi mọ secret yẹn, but I am shocked pé ẹ wá síbẹ̀, ẹ wá sọ̀rọ̀ secret tó bẹ́ẹ̀ yẹn jáde.
Mi ò sọ èyí lẹ sọ. Èmi ní kàn ní kí wọ́n wọṣọ lọ́bẹ̀ ni kí wọ́n wọṣọ lọ́bẹ̀ ní sọ.
I am shocked because my mom is from that area. My mom is from that area. Ilese lẹ́gbẹ̀ẹ́ between
Ṣé kò sí police station nílùú tẹ́ ẹ̀ ń sọ yìí ni?
Níbo lẹni kò sí police station ní Ìgbòmòkú?
Bẹ́ẹ̀ ni, between Ìjẹ̀bú Ifẹ̀ and Ilese ló wà.
Inú Iléṣẹ́ kọ́, between Ìjẹ̀bú Ifẹ̀ and Ìtẹ̀lé.
So ibi bẹ̀ yẹn ni.
Àdúgbò ibi tọ̀dọ̀ wa lélẹ̀ Ìjẹ̀bú Ifẹ̀. Ah, ah, ibi tẹ́ ẹ̀ ń sọ yìí mo
Between Ìjẹ̀bú Ifẹ̀ and Ìtẹ̀lé ló wà.
Bẹ́ẹ̀ ni.
Mo ń lọ bẹ̀ ṣeré ní mi tẹ̀ wá gbọ́ rí.
So
Tẹ bá kúrò nílé tẹ bá kúrò Sister Yeti.
Tẹ bá tẹ bá mistakenly lọ wọ uniform tó tẹ̀ ń ṣe pé tí uniform tó ṣe pé àwọn random uniform tẹ àwọn ọlọ́pàá tá à ń rà kiri yẹn, any uniform kìíní tẹ bá kàn lọ ra random one, tẹ bá wọ, tẹ bá mistakenly lọ gbé.
Náà ọlọ́pàá ò ní máa ṣeré, wọn ò ní máa ṣeré kéré débẹ̀ o.
Òun náà gbé pé bíbẹ̀ yẹn kò sọ́lọ́pàá ní àdúgbò yẹn.
Níbo?
Wọn ò ní police station, wọn ò ní gbogbo nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn.
The only police station tó wà ń bẹ̀, the only police station tó wà ń bẹ̀ yẹn, Ìjẹ̀bú Ifẹ̀ ló wà.
Wọn ò ní bíbẹ̀ yẹn nínú ìlú yẹn gangan fúnra rẹ̀, wọn ò ní.
Ó wà ní Ìjẹ̀bú Ifẹ̀. Ìjẹ̀bú Ifẹ̀, even before Ìṣàpòdo ní Ìjẹ̀bú ní police station wà ń bẹ̀.
Ẹ mo mọ̀ Ṣàpòdò, mo mọ̀ Ṣàpòdò, Mo mọ̀ Ifẹ̀, mo mọ̀ Òkè Ifẹ̀, Òkè Lúwo.
Pásì Ìṣàpòdo padà níbo lẹ ti fẹ́ rí?
Ma ẹ jọ̀ọ́ bá bínú wa, incident yìí ẹ̀ ló ṣẹlẹ̀ mọ́?
Ah, mi ò lè sọ pé yíyẹ màmá tèmi narrate story yẹn fún mi ni o.
Now fẹ́ fẹ́ fún yín example kan mà.
Nígbà tá à ń sọ pé nígbà tá à ń sọ pé nígbà ìwáṣẹ̀.
Fẹ́ fún yín example kan mà.
Màmá tèmi ló narrate kí ló narrate story yẹn fún mi o.
Ṣe rántí ṣe rántí story tó ṣẹlẹ̀ lẹ́pẹ̀ẹ́ tí àwọn arẹ́pẹ́ pẹ̀lú àwọn àmì fi jà ńgbà kan, tó fi lé àwọn àmì kúrò ńbẹ̀, tó fi náà àwọn àmì ò gbọdọ̀ padà sí báràkì yẹn mọ́?
AC police station níbẹ̀ wọ́n ti ń sọ Ìjẹ̀bú bọ̀.
No, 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 kò ń ṣe ṣe ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, bí màmá tèmi ṣe sọ fún mi, ẹ jẹ́ kí n sọ fún yín.
No.
Ogun ni àwọn uniform kí ni wọ́n fẹ́ wá kó wọn lógun nílùú yẹn.
Sister Yeti, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́.
Wọ́n lọ́wọ́ jà jà jà, wọ́n ní bọ́n ṣe lọ ṣe ogun yẹn nìyẹn sí gbogbo ibodè sí ibodè gbogbo village yẹn.
Sister Yeti, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́. Ẹ má wọlé, ẹ jẹ́ ràn yín lọ́wọ́, Sister Yeti. Ẹ jẹ́
Wọ́n ní nǹkan tó fi win nìyẹn.
Sister Yeti, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́. Ìtàn tí ò gbọ́, ẹ jẹ́ kí n bá yín pa fún un.
Okay.
Wọ́n lọ́mọ tó bá fẹ́ gbọ́tàn sọ́ọ́dì bí mo fẹ́ sọ o, ọmọ tó bá fẹ́ gbọ́tàn lẹ́nu bàbá àbí ìyá ẹ̀, most especially tí bàbá yẹn bá jẹ́ lẹ́sẹ̀ kan, á lọ ra bàtà ẹsẹ̀ méjì wá, á lè gbọ́tàn yín bàbá ẹ̀ sì jẹ́ lẹ́sẹ̀ kan àbí ìyá ẹ̀. This is back in those days, nígbà tí àwọn colonial master tí wọ́n forcefully kó àwọn ènìyàn àwọn dúdú ní ẹrú.
Wàhálà dé o.
Kì í ṣe ilé òkè ṣègbà tí wọ́n ṣòwò ẹrú pé má gbalẹ̀ mi, mo fẹ́ gbalẹ̀ má.
Jẹ́ mo sọ pé